Ẹnìkan dìde.
Rise up before somebody.
Orúkọ Jésù. Ó jù bẹ́ẹ̀ lọ, orúkọ Jésù.
In the name of Jesus.
Ọlọ́run alágbára, gbé orúkọ mímọ́ rẹ ga.
Powerful God, we exalt your holy name.
Látìgbà tá a ti dé orí òkè, à ń rí ọwọ́ agbára rẹ.
We've been seeing your hand ever since we got to this mountain.
À ń rí iṣẹ́ ìyanu tẹ́ ti ń ṣe láàrin wa.
We could see your miracle in our midst.
Ọmọ Ọlọ́run, ẹ tẹ́wọ́ gba ọpẹ́ wa.
Son of God, accept our thanks.
Òru tó kẹ́yìn rèé.
This is the last night.
Olúwa, jẹ́wọ́ agbára rẹ.
Lord, prove your power.
Nínú ayé àwọn tó ń ṣàmì, Olúwa, jẹ́wọ́ agbára rẹ.
Prove your power in the lives of those saying amen.
Bí a ti ń lọ nínú iṣẹ́ ìránṣẹ́ yìí, Olúwa, jẹ́rìí ara rẹ.
As we go in this ministration, Lord, prove yourself.
Ògo ni fún orúkọ rẹ.
Glory to your name.
Jésù Olúwa wa.
In Jesus' name we have prayed.
Gbogbo èèyàn, ẹ gbé Bíbélì yín.
Everyone pick up your Bible.
Ó máa kà á, tó bá ti ń kà á, ó dẹ̀ máa máa ṣẹ mọ́ ọ lára.
You will read it. As you read it, it will work over your life.
We are confessing Psalm 18
A fẹ́ ṣe ìjẹ́wọ́ ìwé orin Dáfídì orí 18
from 37 to 46.
láti ẹsẹ̀ 37 sí orí 46.
Psalm 18
Ìwé orin Dáfídì orí 18 láti ẹsẹ̀ 37 sí orí 46.
verse 37 to 46. Tó o bá ti ṣí, sọ pé mo ti ṣí. Tó o bá ṣì ń wá, sọ pé mò ń wá.
If you are still searching for it, say, "I'm searching for it."
Gbogbo èèyàn ló gbọ́dọ̀ ka, ìjẹ́wọ́ ni yóò sì ṣẹ mọ́ ọ lára lọ́dún yìí.
It's a confession and it will work in your life.
Tó bá máa ka ọ̀rọ̀ Ọlọ́run yẹn, o máa dìde dìde dúró kà á ni.
If you are to read that word of God, you rise to your feet to read.
Ẹ jẹ́ ká kà, one two go. Èmi ti lé àwọn ọ̀tá mi, èmi sì bá wọn, bẹ́ẹ̀ ni èmi kò padà sẹ́yìn títí a fi run wọ́n. Èmi ṣá wọn lé ọgbẹ́ tí wọn kò fi lè dìde.
That they were unable to rise.
Wọ́n ṣubú lé abẹ́ ẹsẹ̀ mi.
They are falling under my feet.
Nítorí tí ìwọ fi agbára dì mí ní àmùrè sí ogun náà.
For thou hast girded me with strength unto the battle.
Ìwọ ti mú àwọn tí ó dìde sí mi tẹríba lé abẹ́ ẹsẹ̀ mi.
Thou hast subdued under those up against me.
Ìwọ sì yí ẹ̀yìn àwọn ọ̀tá mi padà pẹ̀lú.
Thou hast also given to the necks of the enemies, that I might destroy them that hate me.
Èmi sì pa àwọn tí ó kórìíra mi run. Wọ́n kígbe, ṣùgbọ́n kò sí ẹni tó gbà wọ́n.
They cried, but there was none to save, even to the Lord.
Àní sí Olúwa, ṣùgbọ́n kò dá wọn lóhùn.
But he answered them not.
Nígbà náà ni mo gún wọn bí ekuru níwájú afẹ́fẹ́.
Then did I beat them small as the dust before the wind, and I did cast them out as the dust of the street.
Mo kó wọn jáde bí ohun ẹ̀gbin ní ìta. Ìwọ ti yọ mí kúrò nínú ìjà àwọn ènìyàn.
Thou hast delivered me from the striving of the people.
Ìwọ fi mí jẹ olórí àwọn orílẹ̀-èdè.
Thou hast made me the head over the heathens.
Ènìyàn tí èmi kò mọ̀ yóò sì máa sìn mí.
The people whom I have known shall serve me.
Bí wọ́n ti gbúròó mi, wọn ó gbà mí gbọ́.
As soon as they hear of me, they shall obey me.
Àwọn ọmọ àjèjì yóò fi ẹ̀tàn tẹ orí wọn ba fún mi.
The strangers shall submit themselves unto me.
Àyà yóò pa àwọn àlejò, wọ́n ó sì fi ìbẹ̀rù jáde níbi kọ̀lọ̀fín wọn.
The strangers shall fade away and be afraid out of the close places.
Verse 46. Olúwa ń bẹ, olùbùkún sì lé àpáta mi, kí a sì gbé Ọlọ́run ìgbàlà mi lékè.
Ẹsẹ̀ kẹrìnlélógún. The Lord liveth and blessed is my rock, and let the God of my salvation be exalted.
Àmì méje.
Seven amen.
Kí gbogbo wa gbé Bíbélì wá sílẹ̀, kẹ́nìkan ka verse 37 yẹn.
Let's all drop our Bible and let someone read verse 37.
Èmi ti lé àwọn ọ̀tá mi, èmi bá wọn, bẹ́ẹ̀ ni èmi kò padà sẹ́yìn títí a fi run wọn. Lálẹ́ yìí, lóru yìí, agbára láti lé ọ̀tá, agbára láti bá wọn, agbára láti run wọn sọnù.
This night, the power to pursue the enemies, the power to meet them, the power to consume them.
Ìwọ tó rí àmì mẹ́ta ṣe, ó yá, gba agbára náà.
For you that can say three amen. Receive the power.
Òru ìdájọ́,
Judgmental night.
òru ìdájọ́.
Judgmental night.
Ṣùgbọ́n àkọlé tí mo pe àdúrà yẹn ni mo lé, mo bá, mo sì run wọ́n dànù.
But the topic of the prayer is I pursue it, I met with it, and consumed it.
Ẹnìkan kò sọ bẹ́ẹ̀. Tó bá jẹ́ bàtà rẹ ni ò ní jẹ́ kó gbàdúrà kó bọ́ ọ.
If your shoes will hinder you from praying, please pull it.
Ohun tó Olúwa kọ́kọ́ sọ fún mi pé ká ṣe lónìí
The first thing the Lord told me to do tonight
lóru yìí ni pé ká béèrè fún ìrànlọ́wọ́.
is that we should ask for help.
Ṣùgbọ́n ìrànlọ́wọ́ yẹn yàtọ̀.
But that help varies.
Olúwa sọ fún mi pé ká béèrè fún ìrànlọ́wọ́ tó ò ṣiṣẹ́ fún.
He asked us to ask for assistance you did not labor for.
Ká tó tẹ̀síwájú, ẹ jẹ́ á lọ kọrin.
Before we continue, let's sing this song.
Gbogbo ipá rẹ ni kó fi kọrin.
You will sing this song with all your strength.
Mo mọ̀ pé tún lè ṣe, agbára yìí.
Ṣe agbára yìí jù bẹ́ẹ̀. Àtẹ̀wọ́ ẹ̀kọ́ máa ló sọ̀rọ̀ sókè.
Mo mọ̀ pé tún lè ṣe.
Nínú ayé mi.
Agbára ìjù bẹ́ẹ̀ lọ.
Ó sọ̀rọ̀ sókè.
Mo mọ̀ pé tún lè ṣe.
Agbára yìí jù bẹ́ẹ̀ lọ. Torí pé Ọlọ́run ayérayé o. Ọlọ́run já Jèhófà. Mo mọ̀ pé tún lè ṣe. Agbára yìí jù bẹ́ẹ̀ lọ. Mi ò tí ì gbọ́ àtẹ̀wọ́ rẹ.
I can't hear your clap.
Òru tó kẹ́yìn nínú orí òkè tẹ́lẹ̀ yìí la wà yìí o.
This is the last night of this mountain program.
Mo mọ̀ pé tún lè ṣe. Agbára yìí jù bẹ́ẹ̀ lọ. Mo mọ̀ pé tún lè ṣe. Agbára yìí jù bẹ́ẹ̀ lọ. Ọlọ́run ayérayé. Ọlọ́run já Jèhófà. Mo mọ̀ pé tún lè ṣe. Agbára yìí jù bẹ́ẹ̀ lọ. Ṣó lè ṣe nínú ayé rẹ̀?
Mo mọ̀ pé tún lè ṣe.
Ẹ gbóhùn sókè.
Agbára ìjù bẹ́ẹ̀ lọ.
Mo gbà ọ́ gbọ́.
Mo mọ̀ pé tún lè ṣe.
Ẹ tún lè ṣe. Agbára yìí jù bẹ́ẹ̀ lọ.
Agbára ìjù bẹ́ẹ̀ lọ.
Ọlọ́run ayérayé o.
Ọlọ́run ayérayé.
Ọlọ́run já Jèhófà.
Ọlọ́run
Mo mọ̀ pé tún lè ṣe.
Agbára ìjù bẹ́ẹ̀ lọ.
Agbára yìí jù bẹ́ẹ̀ lọ.
Agbára ìjù bẹ́ẹ̀ lọ.
Agbára yìí jù bẹ́ẹ̀ lọ.
Agbára ìjù bẹ́ẹ̀ lọ.
Agbára yìí jù bẹ́ẹ̀ lọ.
Agbára ìjù bẹ́ẹ̀ lọ.
Agbára yìí jù bẹ́ẹ̀ lọ.
Agbára ìjù bẹ́ẹ̀ lọ.
Agbára yìí jù bẹ́ẹ̀ lọ.
Agbára ìjù bẹ́ẹ̀ lọ.
Agbára yìí jù bẹ́ẹ̀ lọ.
Agbára ìjù bẹ́ẹ̀ lọ.
Agbára yìí jù bẹ́ẹ̀ lọ.
Agbára ìjù bẹ́ẹ̀ lọ.
Agbára yìí jù bẹ́ẹ̀ lọ.
Agbára ìjù bẹ́ẹ̀ lọ.
Agbára yìí jù bẹ́ẹ̀ lọ. Kí a tó lọ sínú òru ìdájọ́ yẹn, ẹ jẹ́ á béèrè fún ìrànlọ́wọ́ yẹn.
Before we go into the night of judgment, let us ask for help.
Ìgbà márùn la máa gbàdúrà yẹn.
We are going to pray it five times.
Wà á pe orúkọ Jésù lẹ́ẹ̀kan tó.
You call the name of Jesus once.
Wà á ní bàbá mi o.
Say, my Father,
Ìrànlọ́wọ́ tí mi ò ṣiṣẹ́ fún.
the help I did not labor for, Lord, send it to me this year.
Olúwa rán sí mi lọ́dún yìí. Ó yá ariwo àdúrà.
In the name of Jesus.
Bàbá mi o.
My Father,
Ìrànlọ́wọ́ tí mi ò ṣiṣẹ́ fún.
the help I did not labor for, Lord, send it to me.
Olúwa rán sí mi lọ́dún yìí. Ṣé àdúrà ló ń gbà yìí?
Are you praying at all?
Ìrànlọ́wọ́ tí mi ò ṣiṣẹ́ fún.
The help I did not labor for, Lord, send it to me.
Olúwa rán sí mi. Ọlọ́run rán sí mi.
Lord, send it to me.
Olúwa rán sí mi.
Lord, send it to me.
Ọlọ́run rán sí mi.
Lord, send it to me.
Olúwa rán sí mi.
Lord, send it to me.
Jésù Olúwa wa.
In Jesus' name we have prayed.
Mo rí pé ó ti ń rẹ àwọn kan nínú wa.
I noticed some of us are tired.
Ó tó bẹ́ẹ̀ kó rẹ̀ ọ́ láti jẹta.
Yeah, it's worth it.
Ṣùgbọ́n gbogbo agbára tó bá kù lára rẹ ni kò fi gba ilé.
But with all the strength you can gather, you pray this.
Ẹ kígbe ní ìgbà kejì.
Cry out the second time.
Bàbá mi o.
My Father,
Ìrànlọ́wọ́ tí mi ò ṣiṣẹ́ fún.
the help I did not labor for, Lord, send it to me this year.
Olúwa rán sí mi nínú ọdún yìí. Ariwo àdúrà.
In the name of Jesus.
Ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀.
Open your mouth and pray.
Ìrànlọ́wọ́ tí mi ò ṣiṣẹ́ fún.
The help I did not labor for, Lord, send it to me this year.
Olúwa rán sí mi lọ́dún yìí. Tó bá mọ̀ túmọ̀ àdúrà yẹn wàá gbà dáadáa.
If you know the meaning of that prayer, you pray it well.
Ìrànlọ́wọ́ tí mi ò ṣiṣẹ́ fún.
The help I did not labor for, Lord, send it to me this year.
Olúwa rán sí mi nínú ọdún yìí. Olúwa rán sí mi.
Lord, send it to me.
Olúwa rán sí mi.
Send it to me.
Olúwa rán sí mi.
Send it to me, Lord.
Rán sí mi.
Send it to me.
Gbàdúrà yẹn fún àwọn ọmọ rẹ.
Pray it for our children.
Olúwa rán.
Lord, send it to me.
Olúwa rán. Gbọ́ àdúrà Jésù Olúwa wa.
In Jesus' name we have prayed.
A lọ ní ìgbà kẹta.
We are going the third time.
Ohun gbogbo tí ẹ̀dá bá ń ṣe láyé tí ò bá ti rí ìrànlọ́wọ́ gbà,
So everything a man does in life, if he does not receive help, such person will only struggle.
ó kàn máa máa struggle ni. Iṣẹ́ ìránṣẹ́ tá à ń ṣe lórí òkè tá a wá ṣe lórí òkè, ìrànlọ́wọ́ lèmi rí gbà.
This ministration we have come for, it is because I have received help.
Ogunlọ́gọ̀ àwọn tó ń ránṣẹ́ ìránṣẹ́ lọ́wọ́ gan mi ò mọ̀ wọ́n.
I don't know even thousands of people that help this ministry.
Ẹ lọ ní ìgbà kẹta.
Go the third time.
Wà ní bàbá mi o.
Say, my Father,
Ó ẹ sọ̀rọ̀ náà.
my Father,
Ìrànlọ́wọ́ tí mi ò ṣiṣẹ́ fún.
the help I did not labor for, Lord, send it to me this year.
Olúwa rán sí mi nínú ọdún yìí. Ẹ sọ ní àdúrà.
In the name of Jesus.
Oya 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 gbàdúrà.
Ìrànlọ́wọ́ tí mi ò ṣiṣẹ́ fún.
The help I did not labor for.
Olúwa rán sí mi nínú ọdún yìí.
Lord, send it to me this year.
Rán sí mi.
Send it to me.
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 Gbọ́ àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa.
In Jesus' name we are prayed.
Ó kù ìgbà mélòó?
How many times to go?
Ó kù ìgbà méjì. Wá wá fojú wo àwọn èèyàn méjì.
Two more times. You look for two people.
Lọ gbá owó ẹnì kìíní mú.
Hold the first person.
Béèrè lọ́wọ́ ẹ̀ pé ṣé o nílò ìrànlọ́wọ́ lọ́dún yìí?
Ask the person that, do you need help this year?
Kí ló sọ?
What was the response?
Ẹni yẹn gan ló nílò àdúrà yẹn.
That person is the recipient of that prayer.
Sọ pé ìwọ ìránṣẹ́ tí mo dì mú yìí.
You, this person I'm holding,
Ìrànlọ́wọ́ tó o ṣiṣẹ́ fún
the help you did not labor for in this year, the Lord will send it to you.
nínú ọdún yìí, Olúwa yóò rán sí ọ. Ó yá gbàdúrà.
In the name of Jesus.
Ẹ sọ̀rọ̀.
Pray.
Làǹdàbò sekeri amusandaliaba. Ndakeri musandalikaba. Yes.
Bẹ́ẹ̀ni o.
Ẹ sọ̀rọ̀.
Open your mouth and pray.
Ẹ sọ̀rọ̀.
Pray.
Jésù Olúwa wa.
In Jesus' name we are praying.
Sáré mú ẹnì kejì.
Quickly hold the second person.
Sọ pé ìwọ ọ̀rẹ́ mi o.
Say, you my friend,
Ìrànlọ́wọ́ tó o ṣiṣẹ́ fún.
the help you did not labor for, the Lord will send it to you this year.
Olúwa yóò rán sí ọ lọ́dún yìí. Ariwo àdúrà.
In the name of Jesus.
Bẹ́ẹ̀ni, ẹ sọ̀rọ̀.
Pray.
Ẹ sọ̀rọ̀.
Open your mouth and pray.
Ẹ sọ̀rọ̀.
Pray.
Bẹ́ẹ̀ni.
Yes.
Bẹ́ẹ̀ni.
Yes.
Yes.
Bẹ́ẹ̀ni o.
Yandabo sekeri mo sandaliaba.
Talapakosopatashata.
Aha.
Yes.
Jésù Olúwa wa.
In Jesus' name we are prayed.
Ẹ̀nàwó ọ̀tún sí pẹpẹ, mo sọ lórúkọ Olúwa.
I say in the name of the Lord,
Bí o ti ń rìnrìn àjò rẹ lọ ní 2019 yìí, tí àmì rẹ bá pé 14, ìrànlọ́wọ́ tó o ṣiṣẹ́ fún, Olúwa rán sí ọ bẹ́ẹ̀.
as you embark on your journey in 2019, if your amen can be 14, help you did not labor for, the Lord send it to you.
Àwa ń lọ sí òru ìdájọ́ báyìí.
Now we are going into the judgmental night.
Tó o bá jókòó kò dá o.
If you are seated now, it's not good.
A fẹ́ pe Ọlọ́run ìdájọ́ kó dìde.
We want to call on the God of judgment tonight.
Ìmọ̀kímọ̀ kò máa gbọ́dọ̀ jọ. Ètekéte kò lè dúró. Ẹnikẹ́ni tó bá bẹ̀rù ọ̀ràn ni ó forí ara rẹ̀ gbé. Torí Olúwa lèmi bá dúró. Ìmọ̀kímọ̀ o.
Ìmọ̀kímọ̀ kò máa gbọ́dọ̀ jọ.
Kò máa gbọ́dọ̀ jọ o.
Ètekéte kò lè dúró.
Kò lè dúró.
Ẹnikẹ́ni tó bá bẹ̀rù ọ̀rọ̀ ni ó forí ara rẹ̀ gbé. Torí Olúwa lèmi bá dúró.
Mi ò tiẹ̀ rí àtẹ́wọ́ rẹ̀.
I can't hear your clap.
Ìmọ̀kímọ̀ kò máa gbọ́dọ̀ jọ. Ètekéte kò lè dúró. Ẹnikẹ́ni tó bá bẹ̀rù ọ̀ràn ni ó forí ara rẹ̀ gbé. Torí Olúwa lèmi bá dúró. Ìmọ̀kímọ̀ o.
Ìmọ̀kímọ̀ kò máa gbọ́dọ̀ jọ. Ètekéte kò lè dúró. Ẹnikẹ́ni tó bá bẹ̀rù ọ̀rọ̀ ni ó forí ara rẹ̀ gbé. Torí Olúwa lèmi bá dúró.
Méjì.
Two more times to go.
Ìmọ̀kímọ̀ kò máa gbọ́dọ̀ jọ.
Kò máa gbọ́dọ̀ lọ.
Ètekéte kò lè dúró. Ẹnikẹ́ni tó bá bẹ̀rù ọ̀ràn ni ó forí ara rẹ̀ gbé. Torí Olúwa lèmi bá dúró. Ìmọ̀kímọ̀ o.
Ìmọ̀kímọ̀ kò máa gbọ́dọ̀ jọ.
Nínú ayé mi o.
Ètekéte kò lè dúró.
Lórí ẹbí mi.
Ẹnikẹ́ni tó bá bẹ̀rù ọ̀rọ̀ ni ó forí ara rẹ̀ gbé. Torí Olúwa lèmi bá dúró.
Torí Olúwa lèmi bá dúró.
Torí Olúwa lèmi bá dúró.
Torí Olúwa lèmi ọwọ́
Torí Olúwa lèmi bá dúró.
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 Torí Olúwa lèmi bá dúró. Gbé ọwọ́ méjèèjì lé orí rẹ̀.
Place your two hands upon your head.
Wàá bẹ̀rẹ̀ sí pé ẹ̀jẹ̀ Jésù.
You begin to call the blood of Jesus.
Orí iṣẹ́ ńlá ló fẹ́ lọ ṣe.
Because you are about to go into a very powerful assignment.
Ó máa ríra rẹ bọnú bú ẹ̀jẹ̀ Jésù yẹn.
You will soak yourself in that blood of Jesus.
So that there will not be counter attack.
Kí a má bàa ní ìdojúkọ ti òkùnkùn.
Wàá ní ẹ̀jẹ̀ Jésù máa ṣàn láti orí mi lọ sí àtẹlẹsẹ̀ mi.
You call the blood of Jesus. Flow from the top of my head to the sole of my feet.
Ẹ̀jẹ̀ Jésù máa ṣàn láti orí mi dé àtẹlẹsẹ̀ mi.
Blood of Jesus. Flow from the top of my head to the sole of my feet.
Ó yá sọ́rí àdúrà.
In the name of Jesus.
Oya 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 oya. Ẹ̀jẹ̀ Jésù máa ṣàn láti orí mi lọ sí àtẹlẹsẹ̀ mi.
Flow from the top of my head to the sole of my feet.
Ẹ̀jẹ̀ Jésù máa ṣàn láti orí mi dé àtẹlẹsẹ̀ mi.
Blood of Jesus. Flow from the top of my head to the sole of my feet.
Ẹ̀jẹ̀ Jésù máa ṣàn láti orí mi dé àtẹlẹsẹ̀ mi.
Blood of Jesus. Flow from the top of my head to the sole of my feet.
Máa ṣàn, máa ṣàn, máa ṣàn, máa ṣàn.
Flow. Flow. Flow.
Jésù Olúwa wa.
In Jesus' name we pray.
Jọ àdúrà tá a fẹ́ gbà yìí, má manage ara rẹ.
This prayer we want to pray, please don't manage your body.
Torí Ọlọ́run máa gbọ́.
Because God will answer.
O ṣàmì, mo ní Ọlọ́run máa gbọ́.
I say God will answer.
Psalm 18:37 yẹn, ó ní èmi ti lé àwọn ọ̀tá mi.
It says, I have pursued my enemies and have overtaken them.
Èmi sì bá wọn. Bẹ́ẹ̀ ni èmi kò padà sẹ́yìn títí a fi run wọn.
And yet did I not turn again till they were consumed.
Tẹ́lẹ̀ ọ̀tá ló ń lépa rẹ̀.
Initially, the enemies were pursuing.
Ọ̀tá ló ń borí rẹ̀.
The enemies overthrew.
Ọ̀tá fẹ́ run sọnù.
The enemies wanted to consume.
Ṣùgbọ́n lọ́jọ́ kan ni Dáfídì pinnu.
But one day David rose up.
Ó ní ní lépa.
He said, in pursuing, I will pursue.
Èmi á lépa wọn. Èmi á bá wọn.
And I will meet with them.
Èmi á sì gbà padà.
And I will recover.
Àdúrà àkọ́kọ́ rẹ̀.
That's the first prayer.
Sọ pé ọ̀tá wo ló ń fi ogun lépa mi?
Which enemy is pursuing me with battle?
Ẹ̀yin ogun ọ̀run o!
Host of heaven.
Ẹ fi kú lépa rẹ̀.
Pursue them with death.
Ariwo àdúrà.
In the name of Jesus.
Oya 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 oya.
Yes, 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 yes.
Ọ̀tá wo ló ń fi ogun lépa mi?
Who are that?
Ẹ̀yin ogun ọ̀run o. Ẹ fi kú lépa rẹ̀.
Where does it Pursue them with death.
Ẹ fi kú lépa rẹ̀. Ẹ fi kú lépa rẹ̀.
Pursue with death.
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 Ẹ fi kú lépa rẹ̀.
Pursue with death. Pursue with death.
Ẹ fi kú. Ó sọ̀rọ̀.
Pursue. You are not praying.
Ooo. Ṣé àdúrà lóbìnrin ń gbà yìí?
Is that woman praying at all?
Ta lẹni tó ń fogún lépa mi?
Who is that person pursuing me with battle?
Ogun ọ̀run o.
Host of heaven.
Ẹ fi kú lépa rẹ̀. Ẹ fi kú lépa rẹ̀.
Pursue with death. Pursue with death.
Ẹ fi kú lépa rẹ̀.
Pursue with death.
Jésù Olúwa wa.
In Jesus' mighty name.
Sọ pé alágbára wo nílé bàbá mi?
Say, who is that powerful one from my father's house?
Ẹ̀yin tẹ́ wà lẹ́yìn ẹ̀ sọ̀rọ̀.
Those of you at the rear, I can't hear you.
Alágbára wo nílé ìyá mi?
Who is that powerful one from my mother's house?
Ló fogún lépa mi.
That is pursuing me with battle.
Ẹ̀yin ogun ọ̀run o.
Host of heaven.
Ẹ fi kú lépa rẹ̀.
Pursue such person with death.
Ariwo àdúrà orúkọ Jésù.
In the name of Jesus. In the name of Jesus.
Bàbá mi o.
My Father.
Alágbára òkùnkùn wo nílé bàbá mi?
Who is that powerful one of darkness? Of my father's house.
Nílé ìyá mi.
Of my mother's house.
Ló fogún lépa mi.
That is pursuing me with death.
Ẹ̀yin ogun ọ̀run. Ẹ fi kú lépa rẹ̀.
Host of heaven.
Ẹ fi kú lépa rẹ̀.
Pursue me with death. Pursue me with death.
Ẹ fi kú lépa rẹ̀.
Pursue me with death.
Oh my God. Ẹ sọ̀rọ̀.
Ọlọ́run mi o. Pray.
Ẹ sọ̀rọ̀.
Pray.
Aha.
Bẹ́ẹ̀ ni o.
Yes.
Bẹ́ẹ̀ ni.
Riamo sakatanda liaba.
Pesaketa shantayaga.
Aha.
Yes.
Aha.
Yes.
Obìnrin yẹn múra.
That woman be prepared.
Múra.
Be ready.
That's right.
Bẹ́ẹ̀ ni o.
Pé ìdájọ́ Ọlọ́run sórí wọn.
Call for the judgment of God upon them.
Òru ìdájọ́ la wà.
We are in the night of judgment.
Má ṣàánú wọn torí wọn ṣàánú rẹ.
Don't be compassionate upon them.
Alágbára òkùnkùn nílé ìyá mi.
Powerful of darkness of my mother's house.
Alágbára òkùnkùn nílé bàbá mi.
Powerful of darkness of my father's house.
Tó fogún lépa mi.
That is pursuing me with battle.
Ẹ̀yin ogun ọ̀run o.
Host of heaven.
Ẹ fi kú lépa rẹ̀.
Pursue him with death.
Ẹ fi kú lépa rẹ̀.
Pursue him with death.
Ẹ fi kú lépa rẹ̀.
Pursue him with death.
Jésù Olúwa wa.
In Jesus' name we pray.
Ẹ gbá ọwọ́ aládùúgbò kan mú.
Hold on to someone's hand.
Tẹ́ni yóò bá ti lè sọ̀rọ̀ sáré àfilẹ̀ má bàa rojọ́.
If that person cannot speak out, just let the person.
Sọ pé alágbára òkùnkùn wo
Don't talk to them. Say, which powerful one of darkness is pursuing you with battles?
ló ń fogún lépa rẹ̀? Ló ń fogún ja ìgbéyàwó rẹ̀?
Is waging war against your marriage.
Ló ń fogún ja iṣẹ́ rẹ̀?
Is waging war against your career.
Ogun ọ̀run o.
Oh, son of heaven.
Ẹ fi kú lépa rẹ̀.
Pursue him with death.
Ariwo àdúrà.
In the name of Jesus.
Yes. Makatabo sotoria musanda lekaba. That's right.
Bẹ́ẹ̀ ni o.
Yé ẹ sọ̀rọ̀.
Ẹ sọ̀rọ̀.
Pray. Pray.
Ẹ sọ̀rọ̀.
Pray.
Aha.
Yes.
Aha.
Yes.
Aha.
Yes.
Ó dára bẹ́ẹ̀.
That's good.
Jésù Olúwa wa.
In Jesus' name we pray.
Ẹ gbé ọwọ́ méjèèjì sókè.
Lift up your two hands.
Ọmọbìnrin yẹn máa bọ̀.
That sister come.
Obìnrin pupa tó wé, obìnrin pupa yẹn tó wọ àǹkárá yẹn.
That sister with Ankara attire.
Ẹ obìnrin yẹn ni.
Yes.
Ẹ múra kẹ́ ẹ ṣe àmì mẹ́ta. Mo pàṣẹ lónìí bí ìránṣẹ́ rẹ̀ àti májẹ̀mú àánú rẹ̀ tí ń bẹ lórí mi.
Get ready to say three. I decree today as God's servant. With his covenant of mercy upon me.
Alágbára ilé bàbá.
That powerful of the father's house.
Alágbára ilé ìyá.
Powerful of the mother's house.
Ọ̀rẹ́ onílara tó ń fi ogún lépa rẹ̀.
Envious friends. That is waging war against you with battle.
Bí àmì rẹ̀ bá pé mẹ́ta.
If amen can be three.
Ẹ̀yin ogun ọ̀run o.
Whatsoever.
Ẹ fi kú lépa rẹ̀.
Pursue them with death.
Àǹtí máa bọ̀, ìwọ ló ní àdúrà kejì.
Until you are the recipient of this prayer.
Gbogbo ipá rẹ ló fi gbàdúrà yẹn.
You will pray with all your might.
Ibi tí ogun ayé ká mi mọ́.
Wherever the battle of life ambushed me, which deprived me from moving, you will shout.
Tí mi ò fi rọ́nà lọ. Ẹ máa wá pariwo. Ọwọ́ iná gbé mi jáde.
And the fire bring me out.
Ọwọ́ iná gbé mi jáde.
And the fire bring me out.
Ó yá
In the name of Jesus.
Lema katanda liabo sotoriaba. Ee, ṣé àdúrà lóbìnrin ń gbà yìí?
Is this woman praying at all?
Ibi tí ogun ayé ká mi mọ́. Tí mi ò fi rọ́nà lọ.
Wherever the battle has ambushed,
Ọwọ́ iná gbé mi jáde.
And the fire bring me out.
Ọwọ́ iná gbé mi jáde.
And the fire bring me out.
Ọwọ́ iná gbé mi jáde.
And the fire bring me out.
Ọwọ́ iná gbé mi jáde.
And the fire bring me out.
Ọwọ́ iná gbé mi jáde.
And the fire bring me out.
Ọwọ́ iná gbé mi jáde.
And the fire bring me out.
Ọwọ́ iná gbé mi jáde.
And the fire bring me out.
Ọwọ́ iná gbé mi jáde.
And the fire.
Ọwọ́ iná.
And the fire.
Rinda kataboso toria.
Shapalia toskata. And the fire.
Gbé obìnrin jáde.
Bring out.
Gbé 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 jáde.
Bring out.
Aha.
Yes.
Aha.
Yes.
Agbé obìnrin yẹn jáde.
Yes, you are bringing out.
Ibi tó wọlé kamọ́.
Yes.
Agbé jáde.
We bring out.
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 Pẹ̀lú ọwọ́ iná.
We bring out.
Aha.
Yes.
Iná yẹn la àgọ́ rẹ̀ kọjá. Iná yẹn la àgọ́ rẹ̀ kọjá.
That's the fire. That's fire. That's fire.
Ó la àgọ́ rẹ̀ kọjá.
The fire is upon her.
Ó la àgọ́ rẹ̀ kọjá.
It's passing through her body.
Rí àkàtà ń dàbò sòtòrí àbá. Jésù Olúwa wa.
In Jesus' name we have prayed.
Ẹ wá wá aládùúgbò kan gbé obìnrin yìí dìde, á gbàdúrà yẹn lẹ́ẹ̀kan sí.
That sister, she will pray it once again.
Wá ẹni tó bá lè gbàdúrà bíi tiẹ̀.
Oh, somebody that can pray like you.
Tí ọwọ́ rẹ̀ méjèèjì.
And all the person's two hands.
Tó bá ṣeé ṣe kó wọ́ jáde kúrò nínú ṣíà yẹn.
If it's possible, draw the person out of those chairs.
Sọ pé ìwọ ọ̀rẹ́ mi o.
Say you my friend.
Níbi tí ogun ayé ká ọ mọ́.
Wherever the battle of has
Tó fi rọ́nà lọ.
that deprive you of moving.
Ọwọ́ iná gbé ọ jáde.
And the fire bring you out.
Ariwo Orúkọ Jésù.
In the name of Jesus.
Bàbá mi o.
My Father.
Ìwọ ìránṣẹ́ tí mo dì mọ́ yìí.
You this
Níbi tí ogun ayé ká ọ mọ́. Tó fi rọ́nà lọ. Ọwọ́ iná gbé jáde. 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 Ọwọ́ iná. Ah! Ọwọ́ iná dé.
And the fire is here.
Ọwọ́ iná dé.
The fire is here.
Ọwọ́ iná dé.
The fire is here.
Ọwọ́ iná Olúwa.
The fire of the Lord.
Aha.
Yes.
Bẹ̀rẹ̀ iṣẹ́. Bẹ̀rẹ̀ iṣẹ́.
Start work now.
Bẹ̀rẹ̀ iṣẹ́.
Start working now.
Ọwọ́ iná Olúwa.
And the fire of the Lord.
Bẹ̀rẹ̀ iṣẹ́.
Start working.
Ọwọ́ iná Olúwa.
Start working.
Bẹ̀rẹ̀ iṣẹ́.
And the fire of the Lord.
Bẹ̀rẹ̀ iṣẹ́.
Start working.
Bẹ̀rẹ̀ iṣẹ́.
Start working.
Bẹ̀rẹ̀ iṣẹ́.
Start working.
Aha.
Yes.
Aha.
Yes.
That's right.
There you.
Aha.
Yes.
Aha.
Yes.
O ṣé Olúwa.
Thank you, Lord.
Ẹ̀yin tó Olúwa ṣe.
Thank you, Lord.
Ẹ̀yin tó Olúwa ṣe.
See what the Lord is doing.
Ẹ̀yin tó Olúwa ṣe.
See what the Lord is doing.
Ẹ̀yin tó Olúwa ṣe.
See what the Lord is doing.
Ọwọ́ iná.
And of fire.
Kò jáde.
Bring it out.
Jésù Olúwa wa.
In Jesus' name we have prayed.
That's right.
Ó dára bẹ́ẹ̀.
Ó kó àwọn èèyàn mẹ́sàn-án pẹ̀lú obìnrin.
Remaining nine people with the sister.
Obìnrin mẹ́fà sì ni wọ́n.
And there are six sisters.
Ẹ kígbe.
You will shout.
Jọ má di ẹnikẹ́ni mú mọ́ báyìí.
This don't hold anyone now.
Wà balance.
You will balance.
Níbi tí ogun ayé ká mi mọ́.
Wherever the battle of life ambushed me, of which I cannot go.
Tí mi ò fi rọ́nà lọ. Ọwọ́ iná o.
And of fire.
Gbé mi jáde.
Bring me out.
Gbé mi jáde.
Bring me out.
Gbé mi jáde.
Bring me out.
Ariwo
In the name of Jesus.
Ẹ sọ̀rọ̀.
Hey.
Oh my God. Ah. Yeyeyeye sọ̀rọ̀.
Yes,
Ọwọ́ iná gbé mi jáde. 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 Gbé mi jáde. Gbé mi jáde.
Bring me out.
Ọwọ́ iná.
And of fire.
Níbi tí ogun ayé ká ìránṣẹ́ mi Ọwọ́ iná gbé jáde.
Wherever the battle of And of fire, bring us.
Ọwọ́ iná gbé jáde. Ọwọ́ iná gbé jáde.
Bring us. And of fire, bring us.
Ọwọ́ iná Olúwa dà.
And of fire, Yes, and of fire.
Ọwọ́ iná Olúwa dà. Bẹ̀rẹ̀ iṣẹ́. Bẹ̀rẹ̀ iṣẹ́.
Start working.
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 Aha.
Yes.
Aha.
Yes.
Obìnrin yẹn múra o.
That's the sister.
Múra o.
Yes.
Ọwọ́ iná yẹn ń bọ̀ lọ́dọ̀ rẹ̀.
The hand of fire is coming upon you.
Ó bọ̀ lọ́dọ̀ rẹ̀.
It's coming to you.
Ó bọ̀ lọ́dọ̀ rẹ̀.
It's coming upon you.
Aha, aha.
Yes.
That's right.
Bẹ́ẹ̀ni o.
That's right.
Bẹ́ẹ̀ni o.
That's right.
Bẹ́ẹ̀ni o.
Ẹ̀yin áńgẹ́lì ìtúsílẹ̀ Ẹ bẹ̀rẹ̀ iṣẹ́ o.
Angels of deliverance. Start working now.
Ẹ bẹ̀rẹ̀ iṣẹ́ o.
Start working.
Ẹ bẹ̀rẹ̀ iṣẹ́ o.
Start working.
Ọwọ́ iná o.
And of fire.
Gbé jáde.
Bring out.
Aha.
Yes.
Àwọn mẹ́sàn-án yẹn máa ṣe àmì ńlá kan.
With these nine people say big amen.
Níbi tí ogun ayé ká ọ mọ́.
Wherever the battle of life has ambushed you,
Wọ́n máa ṣe àmì yẹn, wàá gbé ara rẹ sókè.
you will say amen, lifting up the body.
Eré àkàtàbó sòtórí àmàsándalia. Ọ̀rọ̀ jáde, àṣẹ tẹ̀lé.
The word comes out, authority follows.
Níbi tí ogun ayé ká ọ mọ́.
Wherever the battle of life has got you, of which you can go.
Tó fi rọ́nà lọ mọ́. Ọwọ́ iná gbé ọ jáde.
And the fire bring you out.
Yes.
Ben.
Yes.
Ben.
Ríàkàbó sàlá.
Lapakita lusataya.
Ẹnì kiri, ẹnì kejì nìyẹn o.
That's number one, number two.
Ẹnì kẹta nìyẹn o.
Number three.
Aha.
Yes.
Mo ní àwọn tó kù wá.
We are the remaining.
Mo lọ ní ìgbà kejì.
I go the second time.
Jọ má fi ṣeré.
Please don't joke at all.
Bí mo ti gbọ́ ni mo sọ yẹn.
That was how I heard it.
Níbi tí ogun ayé ká ọ mọ́.
Wherever the battle has ambushed you, of which you cannot go.
Tó fi rọ́nà lọ. Ọwọ́ iná gbé ọ jáde.
And the fire bring you out.
Wendebo sotoria.
Sepali Ikalabashantaya.
Rakatandalibo sandalibo. That's right.
Bẹ́ẹ̀ni o.
Aha.
Yes.
Bẹ́ẹ̀ni.
That's right.
Ọwọ́ iná dà.
Where's the hand of power?
Ọwọ́ iná dà.
Where's the hand of power?
Lára obìnrin yẹn.
Upon that sister. Bring it out.
Aha.
Yes.
Aha.
Yes.
Aha.
Yes.
Ẹnì karùn-ún nìyẹn.
That's number five over there.
Ẹ múra.
Get ready.
Àmì ẹyọ kan náà ni.
Just one amen.
Wàá gbé gbogbo ara rẹ sókè.
You will lift up your body.
Ní orúkọ Jésù Kristi ti Násárẹ́tì.
In the name of Jesus Christ of Nazareth.
Ni mo sọ ọ̀rọ̀ àṣẹ ìjáde.
I decree this authoritatively.
Níbi tí ogun ìdílé ká ọ mọ́.
Wherever family battle has besieged you.
Níbi tí ogun ọ̀rẹ́ ká ọ mọ́.
Wherever the battle of your friends has ambushed you.
Níbi tí ogun ojú àlá ká ọ mọ́.
Wherever battle of the dream has ambushed you.
Tó fi rọ́nà lọ.
Of which you can go.
Ọwọ́ iná gbé ọ jáde.
And the fire bring you out.
Ọwọ́ iná. Ọwọ́ iná.
And of fire.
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 Ríàbò sàkàtàbà.
Kaponta livros.
That's right.
Bẹ́ẹ̀ni o.
Ẹnì keje nìyẹn.
That's number seven.
Níbi tá a fogun dá obìnrin yìí dúró sí.
Wherever the battle has delayed you, will you say, my woman?
Ṣé o máa ṣàmì? Ọwọ́ iná gbé ọ jáde.
And the fire bring you out.
Yes.
Bẹ́ẹ̀ni.
Yes.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ni.
Yes.
Ọwọ́ iná kọjá lára rẹ.
And the fire move.
Ọwọ́ iná kọjá lára rẹ.
And the fire move now.
Ó kọjá lára rẹ.
Moving around your body.
Ó kọjá lára rẹ.
It's moving around your body.
Ó kọjá lára obìnrin yẹn.
Moving around your body, ma.
Ó gbé ọ jáde.
It's bringing you out.
Yes.
Bẹ́ẹ̀ni o.
Ẹnì kẹjọ nìyẹn o.
And that's number eight.
Múra.
Get ready.
Bá jẹ́wọ́ lẹ́nì kẹsàn-án yẹn, àmì yẹn á bá ìfòsókè pàdé lára rẹ.
If you are the ninth person, you will say amen as you jump up.
Níbikíbi tí ogun ayé ká ọ mọ́.
Wherever the battle has ambushed you, of which you can't go.
Tó fi rọ́nà lọ. Ọwọ́ iná gbé ọ jáde.
And the fire bring you out.
Ọwọ́ iná. Ọwọ́ iná.
And the fire.
Gbé jáde.
Bring out. Yes.
Ó ṣeun Olúwa.
Thank you, Lord.
Obìnrin, padà lọ sí ààyè rẹ̀.
Woman, go back to your seat.
Ẹ gba ẹlẹ́ẹ̀kẹta báyìí.
Pray the third one like this.
Wà ní nínú ìpàdé òkùnkùn
In that meeting of darkness,
tí wọ́n ti ń dá ògo mi lóró.
where my glory is being injured,
Ọfà Olódùmarè.
Fire!
Ó yá, lọ tú wọn ká.
Go and scatter them.
Ẹ gbàdúrà.
In the name of Jesus.
Oya, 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 oya. Yes. Yes.
Bẹ́ẹ̀ni o.
Nínú ìpàdé òkùnkùn tí wọ́n ti ń dá ògo mi lóró.
In the meeting of darkness, where my glory is being tormented, Arrow of the Almighty, scatter them.
Ọfà Olódùmarè. Lọ tú wọn ká o. Lọ tú wọn ká o.
Scatter them.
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 Nínú ìpàdé òkùnkùn tí wọ́n ti ń ṣe ìpàdé ìjákulẹ̀ mi.
In the meeting of darkness, where they have been discussing my failure, Arrow of the Lord, Scatter them.
Ọfà Olúwa o. Lọ tú wọn ká. Lọ tú wọn ká.
Scatter them.
Lọ tú wọn ká.
Scatter them.
Lọ tú wọn ká.
Scatter them.
Jésù Olúwa wa.
In Jesus' name we pray.
Ẹni tó tí ì dìmú rí rárá, lọ di ọwọ́ ẹ̀ mú.
Hold someone you've not held at all.
Tó bá ti rí ẹni tó ń fọwọ́ tẹ ìbàdí báyìí, má dì í mú.
If you see someone whose hand is on the waist, don't hold the person.
Ó ti rẹ̀ ẹ́ nìyẹn.
That person is tired.
Ó ti rẹ̀ ẹ́ nìyẹn.
The person is tired.
Sọ pé ìwọ ọ̀rẹ́ mi o.
Say you, my friend,
Nínú ìpàdé òkùnkùn
in the meeting of darkness,
tí wọ́n ti ń dá ògo rẹ lóró.
where your glory is being tormented, Arrow of the Lord, Scatter them.
Ọfà Olúwa o. Ó yá, lọ tú wọn ká. Ariwo
In the name of Jesus.
Oya, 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 gbàdúrà.
In the name of Jesus.
That's right.
Bẹ́ẹ̀ni o.
Aha.
Aha.
Yes.
Aha.
Yes.
Yes.
Bẹ́ẹ̀ni o.
Ó dára bẹ́ẹ̀, ó dára bẹ́ẹ̀.
That's right. That's right.
Ó dára bẹ́ẹ̀.
That's good.
Jésù Olúwa wa.
In Jesus' name we have prayed.
Òbí tó bá padà délé tán bá kí ẹ má jẹ́ kó yà ọ́ lẹ́nu.
When you get back home and they don't greet you, don't be surprised.
Tún mú ẹlòmíì.
Hold on that person.
Sọ pé ìwọ ọ̀rẹ́ mi o.
Say you my friend.
Nínú ìpàdé òkùnkùn tí wọ́n ti ń dá ògo rẹ lóró.
In the meeting of darkness, where your glory is being tormented.
Ọfà Olúwa o.
Arrow of the Lord.
Ó yá lọ tú wọn ká.
Scatter them.
Ariwo
In the name of Jesus.
Yeyeyeyeye.
That's right.
Ẹ sọ̀rọ̀.
Pray.
Ẹ sọ̀rọ̀.
Pray.
Ẹ sọ̀rọ̀.
Pray.
Bẹ́ẹ̀ni.
That's right.
Bẹ́ẹ̀ni.
That's right.
Aha.
Yes.
That's right.
Bẹ́ẹ̀ni o.
Yes.
Bẹ́ẹ̀ni.
Jésù Olúwa wa.
In Jesus' name we have prayed.
Má di ẹnikẹ́ni mú mọ́.
Do not hold anyone now.
Tí mo gbọ́ rèé, ọwọ́ ọ̀tá jẹni níyà lára mi. A ẹ gbàdúrà yìí dáadáa.
Hand of the devourer in my life.
Ọwọ́ ọ̀tá jẹni níyà tó wà lára mi.
Hand of the enemy of the tormentors in my life.
Bí mo ti mi àgọ́ mi.
As I shake my body.
Jábọ̀.
Fall.
Tó bá jábọ́ kí ló máa ṣẹlẹ̀?
If it falls,
A tún jẹ ọ́ níyà mọ́.
you will not be punished again.
Kígbe orúkọ Jésù lẹ́ẹ̀kan tó.
Call the name of Jesus once.
Ọwọ́ ọ̀tá jẹni níyà lára mi.
Hand of the enemy of torment in my life.
Kí ló ṣe lára mi?
What are you doing in my body?
Ó yá jábọ́.
Fall.
Ariwo
In the name of Jesus.
Níbo ni Ọlọ́run Èlíjà gbé wà?
Here is the God of Elijah.
Ọlọ́run tó finá dáhùn dà.
God that answers by fire.
Oya, oya, oya.
Yes.
Jábọ̀, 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 jábọ̀.
Fall, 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 fall,
Aha.
Yes, yes.
Ẹ̀rọ obìnrin yẹn lọ́wọ́.
Elder sister.
Ẹ̀rọ obìnrin yẹn lọ́wọ́.
Elder sister.
Ẹ̀rọ tí Olúwa ṣe.
See what the Lord is doing.
Ohun tí Olúwa ṣe.
See what the Lord is doing.
Riamose
Mabelivaske prosoto.
Makata yeri Indaria
Shande paliatasketa. Mifilia taka pata. Fall.
Mandalia
Mazekeketete.
Aha. Jésù Olúwa wa.
In Jesus' name we pray.
Aha.
Yes.
Jábọ́ lára rẹ̀.
Fall now.
Ìwọ ọwọ́ ọ̀tá jẹni níyà.
You hand of the enemy that torments.
Tó ń fojoojúmọ́ jẹ obìnrin yẹn níyà.
That torments her on daily basis.
Jábọ́ lára rẹ̀.
Fall from her now.
Ah, fèsì ẹnìkan.
Face somebody.
Gbogbo agbára ni ó lò. Gbogbo agbára ni ó lò. Káyé lè mọ̀ pé mo lólúwa. Gbogbo agbára ni ó lò. Oya oya.
Gbogbo agbára ni ó lò.
Ó sọ̀rọ̀.
Gbogbo agbára ni ó lò. Káyé lè mọ̀ pé mo lólúwa. Gbogbo agbára ni ó lò.
Ah, gbogbo agbára ni ó lò. Gbogbo agbára ni ó lò. Káyé lè mọ̀ pé mo lólúwa. Gbogbo agbára ni ó lò. Oya oya.
Gbogbo agbára ni ó lò. Gbogbo agbára ni ó lò. Káyé lè mọ̀ pé mo lólúwa. Gbogbo agbára ni ó lò.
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 Gbogbo agbára ni ó lò. Ọwọ́ ọ̀tá jẹni níyà lára mi.
Hand of the enemies that torments in my life.
Ẹ gbọ́ ilé.
Listen to this.
O máa ń lálàá, wọ́n máa ń rìn ọ́ mọ́lẹ̀ lójú àlá máa bọ̀ níwájú báyìí.
You dream and you see you are being oppressed in the dream. Come forward.
Tàbí o máa ń lálàá tílẹ̀ bá mọ́ wá wá rí ìlà káàkiri lára rẹ̀.
Or you dream by daybreak, you see yourself with strange marks.
Ẹ̀yin tó kù ẹ̀ súnmọ́ yìí, mi ò ní kẹ́ ẹ kúnlẹ̀.
Now the rest turn back.
Agbára Ọlọ́run rìn kọjá.
The power of God is moving.
Rí àmọ́ sèkérí mo sàndàlíà. Aha, aha, aha.
Yes.
Ọwọ́ ajẹni níyà lára rẹ̀. Ẹ mú obìnrin yẹn dáadáa o.
Tormentors.
Ẹ mú dáadáa. Ẹ mú dáadáa.
Hold that very well. Hold that very See what the Lord is doing.
Ẹ má jẹ́ lọ. Ẹ wo tí Olúwa ń ṣe. Ó jẹ́ máa wòran.
You better don't look at what is happening. Cry out.
Ọwọ́ ọ̀tá jẹni níyà lára mi.
Hand of the enemy that torments in my body.
Bí mo ti ń mi àgọ́ mi.
As I shake my body.
Jábọ́.
Fall.
Ariwo
In the name of Jesus.
Ẹ Sọ̀rọ̀, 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 sọ̀rọ̀.
Yes.
Oh, thank you, Jesus. Thank you, Jesus.
Jésù ẹ ṣeun, Jésù ẹ ṣeun.
Thank you, Jesus.
Jésù ẹ ṣeun.
Thank you, Jesus.
Jésù ẹ ṣeun.
Dábà, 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 dábà.
Fall, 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 fall.
By fire.
Nípa iná.
By fire.
Nípa iná.
By fire.
Nípa iná.
Ọwọ́ ọ̀tá jẹniníyà.
Hand of tormentors.
Lára ọmọbìnrin.
Ọmọ Yes.
Òun ló ń jábọ̀ yẹn o. Ó ń jábọ̀ o.
It's falling.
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 Ó ń jábọ̀ o.
It's falling. It's falling.
Aha.
Yes.
Fire. Ria ndabo sakataba. Rekete ribo sanda ligaba.
Mafilabalebo shata.
Jábọ̀.
Fall.
Aha.
Yes.
Ọwọ́ ọ̀tá jẹniníyà.
Hand of the enemy that torments upon that sister.
Lára obìnrin. Jábọ̀.
Fall.
Jábọ̀.
Fall.
Jésù Olúwa wa.
In Jesus' name we pray.
Ẹ̀yin tí a wà wájú yẹn, ẹ fi ìbínú gbà lẹ́ẹ̀kejì.
Those of you in front, pray with boiling anger.
Òru ìdájọ́ la wà.
We are in the night of judgment.
Kígbe.
Cry out.
Ọwọ́ ọ̀tá jẹniníyà tó wà lára mi.
Hand of the enemy that torments that is in my body.
Bí mo ti mi àgọ́ mi.
As I shake my body.
Jábọ̀.
Fall.
Tó bá dé ìkóríta yẹn ò tójọ́ mọ́.
When you get to that level, you don't talk again.
Wàá kọ́ máa mi àgọ́ rẹ̀ jábọ̀.
You shake your body.
Jábọ̀.
Fall.
Jábọ̀.
Fall.
Jábọ̀. Ẹ gbàdúrà.
In the name of Jesus.
Thank you, Jesus.
Jésù ẹ ṣeun.
Oya, jábọ̀, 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 jábọ̀.
Now, fall, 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 fall.
Ọwọ́ iná.
Hand of fire.
Wọ́n jáde. Aha.
Yes.
Aha.
Yes.
Aha.
Yes.
Aha.
Yes.
Jábọ̀. Jábọ̀.
Fall.
Jábọ̀.
Oh.
Obìnrin yóò dẹ̀ sọ̀rọ̀.
Sọ̀rọ̀, pray.
Sọ̀rọ̀. Ọwọ́ tó ń jẹ́ ọ́ níyà.
Pray.
Iná ọ̀rọ̀ jáde.
Yes.
Iná ọ̀rọ̀ jáde.
Fire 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 Fire.
Iná ọ̀rọ̀ jáde. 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 Aha.
Yes.
Yes.
Bẹ́ẹ̀ni o.
By fire.
Nípa iná.
Lára ọmọbìnrin yẹn.
Upon that sister.
Ó yá jábọ̀.
Fall.
Lára ọmọbìnrin yẹn. Ó yá jábọ̀.
Upon that sister. Fall.
Lára ọmọbìnrin yẹn.
Upon that sister.
Jábọ̀.
Fall.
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 Jábọ̀.
Fall. Fall.
Aha.
Yes.
Jésù Olúwa wa.
In Jesus' name we pray.
Èyí tẹ́ wà wájú yẹn, múra yín lẹ́yọ kọ̀ọ̀kan.
Those of you in front, pick yourself one one.
Wọ́n tó wà nínú ṣọ́ọ̀ṣì mẹ́rin náà, mú yàn kan.
If you are in the church, also pick somebody.
Bí ẹnìkan mú.
Hold somebody.
Ọwọ́ ajẹniníyà.
The hand of the tormentors.
Ọwọ́ ọ̀tá ajẹniníyà.
Hand of the enemy that torments.
Tó wà lára rẹ.
That is in your body.
Mo finá mọ́.
I release fire upon it.
Mo finá mọ́ yẹn ìgbà mẹ́ta ló máa sọ.
You will say it three times.
Mo finá mọ́. Mo finá mọ́.
I release fire upon it.
Mo finá mọ́.
I release fire upon it. I release fire upon it.
Ó yá jáde.
Now come out.
Ó yá, ariwo àdúrà.
In the name of Jesus.
Jesus.
Jésù.
Jesus.
Jésù.
Jábọ̀, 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 jábọ̀.
Fall, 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 fall.
By fire!
Nípa iná.
By fire!
Nípa iná.
Ẹ̀wọ̀n tí Olúwa ṣe.
See what the Lord is doing.
Thank you, Jesus.
Jésù ẹ ṣeun.
Jésù Olúwa wa.
In Jesus' name we pray.
Jábọ̀.
Fall.
Mo sàkàtàbà.
Kalipo shakete legra.
Eriamo sakanda liabo sotoria.
Mazopakata bakasete.
Jábọ̀ lára rẹ̀.
Fall.
From her.
Aha.
That's right.
Aha.
Yes.
Ó ṣeun Olúwa.
Thank you, Lord.
Sáré mú ẹlòmíì jọ.
Quickly hold another person.
Sáré mú ẹlòmíì.
Hold another person.
Láti òní lọ, ta ló ṣàmì, ìyà ò tún jẹ ọ́ mọ́.
As from today, you will not suffer again.
Irú àmì wo ló ṣe yẹn? Mo ní ìyà ò tún jẹ ọ́ mọ́.
You will not suffer again.
Sọ pé ìwọ ọ̀rẹ́ mi o.
Say you my friend.
Ọwọ́ ọ̀tá jẹni níyà lára rẹ̀.
Hand of the enemy that torments your life.
Mo finá mọ́.
I release fire upon it.
Mo finá mọ́.
I release fire upon it.
Mo finá mọ́.
I release fire upon it.
Ó yá jábọ̀.
Now fall.
Ariwo àdúrà.
In the name of Jesus.
Oh my God. Jábọ̀, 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 jábọ̀.
Fall, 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 fall.
Ríàbò Sakaba.
Ọbababadeketete.
Emerimo sandali kabo.
Likatabaleba Yes.
That's right. That's right. That's right.
Yes.
That's right.
Yes.
O ṣeun Olúwa.
Thank you, Lord.
O ṣeun Jésù.
Thank you, Lord.
Wọ́n wá jẹni ní àlára ọmọkùnrin yẹn bó ṣe ń jábọ̀.
And the tormentor is coming out of that brother.
Oh my God. Jésù Olúwa wa.
In Jesus' name we are praying.
Lọ́wọ́ síwájú.
Stretch forth your hands.
Ẹ̀yin ọwọ́ ajẹniníyà lára àwọn ènìyàn yìí.
Thou hands of the tormentors in this one's life.
Mo fínà mọ́.
I release fire for you.
Ó yá jáde lọ.
Come out.
Yes.
Bẹ́ẹ̀ni.
Ọwọ́ tó máa ń jẹ ọ́ níyà lóru lóru.
That hand that torments you at night.
Ọwọ́ ọ̀tá ajẹniníyà tó máa ń rìn ọ́ mọ́lẹ̀ lóru lóru.
Hand of the enemies that presses you down.
Ọwọ́ ọ̀tá ajẹniníyà tó ń fa la ibi sí ọ lára.
The hand of the enemy that puts straight marks on your body.
Ìlà tó ń fà yẹn àmì má ṣe rere ni.
That mark is a mark of lack of prosperity.
Àmì tó ń takò ire ni.
It's a mark that antagonizes goodness.
Nítorí náà mo pàṣẹ.
So therefore I decree.
Bí àmì rẹ bá lọ sókè.
Amen. Can be the loudest.
Ní ìgbà mẹ́ta.
Three times.
Ọwọ́ ọ̀tá ajẹniníyà Iná lè jáde.
Hand of the enemy that torments in your body. Fire send it out.
Má padà lọ sáyè rẹ mọ́.
Don't go back to your seat.
Já máa gbàdúrà yẹn lọ bẹ́ẹ̀.
Let's continue that prayer.
Verse 38 ọ̀rọ̀ yẹn ní èmi ṣá wọn lé ọgbẹ́
Verse 38 says, and I have wounded them
títí tí wọn kò fi lè dìde.
until they are unable to rise.
Wọ́n ṣubú lé abẹ́ ẹsẹ̀ mi.
They fell under my feet.
Olúwa, ta ló ti fara rẹ̀ kalẹ̀ gẹ́gẹ́ bí ọ̀tá ayọ̀ mi?
Lord, who has set himself as the enemy of my joy?
Wà wá gbé ọwọ́ yẹn sókè.
You lift up your hand.
Wà ní kí ló ń dúró ṣe láyé?
What are you waiting for in life?
Ó yá, gba idà, gba idà, gba idà, Ó gbọ́n tí Dáfídì sọ.
Raise your sword, raise your sword, raise your sword, raise your sword.
Ó ní mo ṣá wọn lọ́gbẹ́ títí tí wọn kò fi lè.
Don't you hear what David said? He said, I wounded them until they could not rise.
Má jẹ́ kọ́wọ́ ro ẹ́ o.
Don't be tired.
Ìbá lọ ṣá aláàbọ̀ ó tún lè dìde.
You can
Ó máa ṣá tí ò ní lè dìde.
You will.
Kí ni àdúrà yẹn? Ta ló fara rẹ̀ kalẹ̀ gẹ́gẹ́ bí ọ̀tá ayọ̀ mi?
Who has set himself as the enemy of my joy?
Mo gbé idà ìdájọ́ sókè.
I lift up the sword of judgment.
Kí ló rò kó ń ṣe náà?
What do you think you are doing?
Ó yá, gba idà, gba idà, gba idà.
Raise your sword, raise your sword, raise your sword.
Ariwo àdúrà. Oya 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 oya.
Yes.
Ta ló fara rẹ̀ kalẹ̀ gẹ́gẹ́ bí ọ̀tá ayọ̀ mi? Mo gbé idà ìdájọ́ sókè.
That has made himself as enemy of my joy.
Gba idà, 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 gba idà,
Raise your sword, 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 raise your sword. Baida,
Gba idà, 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 gba idà,
baida, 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 baida.
Oya ṣá. Ṣá. Yérímọ̀ sàkàtà bó ṣe torí àmà.
Ashake prosokoto.
Jésù Olúwa wa.
In Jesus' name we have prayed.
Eléyìí tí mo gbọ́ yìí le o.
This one I heard now is very powerful.
Méjì ni mo gbọ́ pọ̀ báyìí.
I heard it two in one.
Agbára tí ìyá mi ń lò lé mi lórí.
The power my mother is using over my life.
Kò yé mi ṣùgbọ́n bí mo ṣe gbọ́ ni ẹ̀mí rẹ̀ ní sọ bẹ́ẹ̀ lọ.
I don't understand, but I won't explain more than that.
Agbá mi sọ pé ìyá rẹ̀ àjẹ́ o.
I've not called your mother a witch.
Ìkejì tí mo dẹ̀ gbọ́ ni nínú ìdè tí ìyá mi jù mí sí.
The second one is in the bondage my mother has kept me, and the fire bring me out.
Ọwọ́ iná fà mí jáde. Tó bá wà ń bíbá ẹ̀ mi ò ní pè ọ́ jáde tó bá wà ń bíbá ẹ̀ tó ń lálàá tó ń rí ìyá rẹ̀ tó ń lé ọ tó ń lé ọ.
If you see your mother, you dream and see your mother pursuing you.
Mi sọ pé ó jàjẹ́ o.
I've not called her a witch, but pray.
Ṣùgbọ́n gbàdúrà yẹn. Agbára tí ìyá mi ń lò lé mi lórí.
The power my mother is using over my life.
Ó yá lánà sọnù.
Catch fire.
Ẹ gbàdúrà.
In the name of Jesus.
Oya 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 oya. Ta ló sọ fún ẹ pé ìyá rẹ̀ ò lè ṣe ọ́?
Who told you your mother cannot do?
Oya lànà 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 lànà.
Fire. Catch. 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 Fire. Catch fire.
Yes.
Bẹ́ẹ̀ni.
Yes.
Bẹ́ẹ̀ni.
Yes.
Bẹ́ẹ̀ni.
Yes.
Bẹ́ẹ̀ni.
Lànà sọnù.
Catch fire.
Lànà sọnù.
Catch fire.
Lànà.
Catch fire.
Aha.
Yes.
Aha. Ó ṣeun Olúwa.
Thank you, Lord.
Jésù Olúwa wa.
In Jesus' name we pray.
Òru kí la wà yìí?
What night are we?
Ṣé o ń ṣèdájọ́ wọn?
Are you judging them?
Ó yá múra báyìí.
Get ready now.
Nínú ìdè tí ìyá mi jù mí sí.
In the bondage my mother has thrown me.
Ẹ jẹ́ á gbàdúrà mi.
Let's pray another prayer.
Ẹ gbà á. Ẹ rí bí pásítọ̀ ṣe ń gbàdúrà yẹn.
You see the way Pastor prayed.
Mi sọ pé ìyá rẹ̀ àjẹ́ ni.
I've not called your mother a witch.
Ìwọ ṣàgbàdúrà tẹ́mi Ọlọ́run gbé jáde.
But just pray as the Spirit has
Nínú ìdè tí ìyá mi jù mí sí.
In the bondage my mother has thrown me.
Ọwọ́ iná Olúwa o.
And of God.
Gbé mi jáde.
Bring me out.
Ariwo àdúrà.
In the name of Jesus.
Oh my God. Ọmọbìnrin tó ní àdúrà yóò gbà ó.
The recipient is not praying.
Ọmọbìnrin yóò sọ̀rọ̀.
That prayer not speaking out.
Gbé mi jáde. Gbé mi jáde.
Bring me out.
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 Ọwọ́ iná.
Bring me out.
Gbé mi jáde.
Bring me out.
Ọwọ́ iná. Gbé mi jáde.
Alpha.
Ọwọ́ iná.
Bring me out.
Ọmọbìnrin yẹn.
Alpha. Bring me out.
Ìwọ ló dẹ̀ làdúrà yìí o.
Pray very well.
Ó dẹ̀ gbàdúrà dáadáa.
Pray very well.
Ọwọ́ iná dà. Aha. Aha.
Yes.
Ó gbé ọmọbìnrin yẹn jáde.
It's helping that sister.
Ó gbé jáde.
It's helping her.
Ó gbé jáde.
It's bringing out.
Ó gbé jáde.
It's bringing out.
Ó gbé jáde.
It's bringing out.
Aha.
Yes.
Yeketeri mo sanda ní kaba.
Boshika ponta latakata.
Yarinda mo seketeri aba.
Mazekete
Aha, aha.
Yes.
Ọwọ́ iná o.
And the fire.
Gbé jáde.
Bring out.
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 Jésù Olúwa wa.
In Jesus' name we are prayed.
Ẹ di ẹnìkan mú.
Hold somebody.
Obìnrin yẹn bí wọ́n ti ń gbàdúrà yẹn fún ọ ní ìsìn.
That sisters, they'll be praying for you now.
Nínú ìdè ọlọ́jọ́ pípẹ́ tí ìyá rẹ̀ jù ọ sí yẹn.
In that long time bondage your mother has kept you.
Ọwọ́ iná dẹ̀ máa gbé ọ jáde.
And the hand of fire will bring you out.
Tó bá jẹ́ mi ni wọ́n máa wá ẹni tó lè gbàdúrà dáadáa.
If I were you, I will look for someone that can pray very well.
Sọ pé ìwọ ọ̀rẹ́ mi o.
Say you my friend.
Nínú ìdè tí ìyá rẹ̀ jù ọ sí.
In the bondage your mother has kept you.
Iná gbé ọ jáde.
Fire bring you out.
Iná gbé ọ jáde.
Fire bring you out.
Ariwo àdúrà.
In the name of Jesus.
Oya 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 oya.
Yes.
Yes, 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 yes.
Ben, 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 Ben.
Jáde, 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 jáde.
Out, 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 Where's the sister?
Obìnrin yẹn dà. Aha, aha.
Yes. Yes.
Jáde, jáde, jáde.
Out. Come out. Come out.
Aha, aha, aha. Ẹ̀rọ ọmọbìnrin yẹn lọ́wọ́.
Ready, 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 ready.
Aha, aha, aha.
Yes.
Jáde, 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 jáde.
Come out. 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 Come out. Out.
Aha. Ẹ̀rọ ọmọbìnrin yẹn lọ́wọ́.
Yes. Help that sister.
Ẹ̀rọ lọ́wọ́. Ẹ̀rọ màmá yẹn lọ́wọ́.
Help her. Help her.
Oh my God, oh my God, oh my God. Oh, ẹ wo tí Olúwa ṣe.
See what I see?
Jésù Olúwa wa.
In Jesus' name we pray.
Aha, aha.
That's right.
Ẹnì kíní, ẹnì kejì, ẹnì kẹta.
Number one, number two, number three.
Wo ìwọ kan dẹ̀ wá ń bí ájò níyà rẹ lọ ṣe ń bì kan.
And you are here. Your mother went to seek for an assistant somewhere.
Tó dẹ̀ fi rán ọ sínú ìdè.
And it has sent you into bondage.
Ìdí nìyẹn tó máa tún àdúrà yẹn gbà fẹ́lòmíì.
And that is why I'm going to pray it again.
Mú ẹlòmíì.
Hold another person.
Ẹgbẹ́ àwọn obìnrin yẹn dìde.
Help those sisters.
Àwọn àjò burúkú
Those evil assistants
nígbà tí ojú dúdú tí wọn ò mọ̀.
in the dark age.
Sọ pé nínú ìdè tí ìyá rẹ̀ jù ọ́ sí.
In the bondage your mother has kept you.
Iná gbé ọ jáde.
Fire bring you out.
Tó bá dé ìkóríta yẹn wàá sọ́ di machine gun prayer.
You will turn it to a machine gun prayer.
Iná gbé jáde.
Fire. Bring you out.
Iná gbé jáde.
Fire. Bring you out.
Iná gbé jáde. Gbé jáde.
Fire. Bring you out.
Ariwo àdúrà.
In the name of Jesus.
Aha, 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 aha.
Yes, yes, yes.
Yes.
Bẹ́ẹ̀ni o.
Agbára Ọlọ́run o.
Power of God.
Agbára Ọlọ́run o.
Power of God.
Rékọjá wá, rékọjá wá, rékọjá wá, rékọjá wá, rékọjá wá, rékọjá wá.
Move, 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 move.
Jésù Olúwa wa.
In Jesus' name we have prayed.
Àǹtí máa bọ̀.
Sister, come.
Ọjọ́ ayọ̀ mi tí ọ̀tá tilẹ̀kùn mọ́.
The day of my joy, the enemy has
Gbọ́ ọ̀rọ̀ Olúwa.
Shut to the gates. Hear the word of the Lord.
Ó yá jáde wá.
Come forth.
Obìnrin tó bá rí àdúrà yìí gbà lọ́dún yìí,
If you pray this prayer this year,
There will be several or many celebrations in your life this year.
Ọ̀pọ̀lọpọ̀ ayẹyẹ ni yóò wáyé nínú ayé rẹ lọ́dún yìí.
Ẹ gbé grandma yẹn jókòó, ẹ jẹ́ kán jókòó.
Help that mommy, let her sit.
Ẹ kígbe.
Cry out.
Obìnrin, ìwọ ló ní àdúrà yẹn.
Sister, you are the recipient of this prayer.
Káwọn tó kù máa bá ọ ṣe àmín.
Let others help you say amen.
Ìwọ ọjọ́ ayọ̀ mi
You, my day of joy, that the enemy has closed it against.
tí ọ̀tá tilẹ̀kùn mọ́. Gbọ́rọ̀ Olúwa.
Hear the word of the Lord.
Jáde wá.
Come out.
Ariwo àdúrà.
In the name of Jesus.
Níbo ni Ọlọ́run ìpè mí wà?
You, my day of joy.
Ẹ̀yà, jáde wá, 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 jáde.
Come out, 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 come out, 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 come out, come out, come out, come out, come out, come out.
O ti rọ̀.
Yes.
Làkàtà bó sotori máa sàndàlíà. Ikatari mo sandali kata yorori bó sotori à. Jáde wá.
Out.
Jésù Olúwa wa.
In Jesus' name we have prayed.
Ẹ jẹ́ ká tún àdúrà yẹn gbà lẹ́ẹ̀kan sí.
Let us pray once again.
Ìwọ ọjọ́ ayọ̀ mi
You, my day of joy,
tí ọ̀tá ilé wa tilẹ̀kùn mọ́.
that household enemy has shut the door against.
Gbọ́ọ̀rọ̀ Olúwa.
Hear the word of the Lord.
Jáde wá.
Come out.
Ariwo àdúrà.
In the name of Jesus.
Oya, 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 oya.
Yes, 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 yes.
Ìwọ ọjọ́ ayọ̀ mi tí ọ̀tá ilé wa tilẹ̀kùn mọ́.
You, the day of my joy, that household enemy has shut the door against.
Jáde wá, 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 jáde wá.
Come out, out, come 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 out.
Jésù Olúwa wa.
In Jesus' name we pray.
Ọlọ́run mi ò láìkí bẹ́ẹ̀ ṣe ń gbàdúrà yìí. Ṣé ẹ ti gbàgbé pórí òkè la wà ní?
I don't like the way I pray.
Tó bá dé ìkórìtà yẹn, wà balance, jáde wá,
Have you forgotten what the mountain? When you get to level,
You say, come out, come out.
jáde wá. Tó bá ti tó àwọn ọjọ́ ayọ̀ yẹn, ìwọ ọjọ́ ayọ̀ mi tí ọ̀tá ti tilẹ̀kùn mọ́, ọjọ́ ayọ̀ àwọn ọmọ mi tí ọ̀tá ti tilẹ̀kùn mọ́, ọjọ́ ìgbéyàwó, ọjọ́ iṣẹ́ ológo, ọjọ́ wàá máa mẹ́sàn ẹ̀.
After you saying the day of my joy, that the enemy has shut the door against, the day of joy of my children, that the enemy has shut the door against, the day of joy of marriage, the day of a glorious job. You begin to mention it.
Tó bá wá dé ìkórìtà yẹn, wà ní gbọ́rọ̀ Olúwa, jáde wá, jáde.
When you get to level, you will say, get to level, come out, come out.
Ìtí mo fẹ́ máa gbọ́ lẹ́nu gbogbo wa nìyẹn.
That's what I want to hear also.
Tó bá dé ìkórìtà yẹn, jáde wá, jáde
When you get to level,
Come out, come out, come out.
wá, jáde wá. Ìwọ ọjọ́ ayọ̀ mi
You, the day of my joy, that the enemy has closed it against.
tí ọ̀tá tilẹ̀kùn mọ́, jáde wá.
Come out.
Ariwo àdúrà.
In the name of Jesus.
Yes. Tí ọ̀tá tilẹ̀kùn mọ́, gbọ́ ọ̀rọ̀ Olúwa, jáde wá. Are you ready now? Oya, jáde wá, jáde wá, jáde wá, jáde wá, sọ́bẹ̀, jáde wá, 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 jáde.
So, come out, come out, come out, out, come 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 out.
Sọ̀rọ̀, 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 sọ̀rọ̀. Oh my God. Jésù Olúwa wa.
In Jesus' name we have prayed.
Jẹ́ ká ṣe ìdájọ́ ẹni yẹn.
Let's judge the person.
Alágbára wo ló tilẹ̀kùn mọ́ ọjọ́ ayọ̀ mi?
Who is that powerful one that closed the door against my day of joy?
Olúwa jẹ́ kó di àkọlẹ̀bò.
Lord, let that person die.
Yorùbá yẹn ti le jù.
That Yoruba is too on.
Ó dẹ̀ sọ pé Olúwa jẹ́ ó wọ yàrá ìsàlẹ̀ lọ.
Lord, let the person go to the grave.
Kí ló ń jẹ́ yàrá ìsàlẹ̀? Grave.
Ibojì.
There is a room underneath the earth.
Yàrá kan wà lábẹ́ ilẹ̀.
And those rooms belongs to the dead.
Ó sì jẹ́ yàrá àwọn òkú.
Alágbára wo ló tilẹ̀kùn mọ́ ọjọ́ ayọ̀ mi?
Who is that powerful one that shut the door against my day of joy?
Kí ló ń dúró ṣe?
What are you waiting for?
Ó yá, wọ yàrá ìsàlẹ̀ lọ.
Go to the grave in the name of
Ariwo àdúrà. Oya, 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 sọ̀rọ̀.
Yes, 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 pray.
Ee, gbàdúrà yìí dáadáa.
You are not praying very well.
Wọ yàrá ìsàlẹ̀. Alágbára wo ló sọ pé òní bímọ tiẹ̀?
Who is that powerful one
Alágbára wo ló sọ pé òní láya tiẹ̀?
that says you will not get your wife?
Alágbára wo ló sọ pé òní ṣàṣeyọrí?
Who is that powerful one that says you will not be successful?
Kó wọ yàrá ìsàlẹ̀. Kó wọ yàrá ìsàlẹ̀.
Pray.
Kó wọ yàrá ìsàlẹ̀ lọ.
Go to the grave.
Kó wọ yàrá ìsàlẹ̀ lọ.
Go to the grave.
Kó wọ yàrá ìsàlẹ̀.
Go to the grave.
Kó wọ yàrá ìsàlẹ̀.
Go to the grave.
Kó wọ yàrá ìsàlẹ̀.
Go to the grave.
Yes.
Bẹ́ẹ̀ni.
Jésù Olúwa wa.
In Jesus' name we pray.
Ta lórí ọ̀rọ̀ Ọlọ́run tá à ń ka ẹ̀kọ́ bá mi ka verse 39.
So you read verse 39.
Psalm 18 verse 39. Má jókòó. Ẹ̀yin girama ni kẹ́ jókòó.
Let the mommy sit.
Ìpele tá à ń wọ̀ lọ́yọ̀ ó ti ń le báyìí. Thou hast girded me with strength. Ẹ̀ka yóò bá náà.
You speak Yoruba.
Ẹ́
Nítorí ìwọ ti fi agbára dì mí lé àmùrè. Wo bí tó o bá ní agbára àti iná Ọlọ́run ò lè borí ọ̀tá.
If you don't have the power and the power of God, you can't overcome the enemies.
Ẹ múra yín méje méje.
Group yourself 7 7.
Ẹ múra yín ní méje méje.
Group yourself 7 7.
Ẹ máa wo tí ó ṣẹlẹ̀ báyìí.
And watch out.
Méje méje.
7 7.
Mo fẹ́ béèrè fún agbára tí ń dini lámùrè.
You want to ask for the power that greets one up.
Gbogbo ipá rẹ ló máa fi kọrin.
You will sing this song with all your strength.
Tó o bá rí nǹkan kan gbà, ó yẹ kó o rí agbára gbà lọ́lé.
If you don't receive anything, you can go home with power.
Are you ready?
Àṣẹ ṣetán.
Ẹ ju ọwọ́ àwọn ènìyàn sílẹ̀.
Leave those hands.
Tó o bá rí èèyàn dìmú, ṣàgbé Báíbù ẹ kó máa lọlé.
If you don't have anyone to hold, please pick your Bible and go.
Ó máa di ojú ẹ.
You will close your eyes and you will clap.
Àtẹ̀wá máa wá ró. Ẹ̀yin onílù, ẹ lùlù.
Drummers, you drum.
Bẹ́ẹ̀ náà bá ti ń lùlù, ẹ máa kọrin.
As I drumming, you will sing.
Bàbá fagbára dá mi lọ́lá.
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 Bàbá fagbára dá mi lọ́lá o.
Bàbá fagbára dá mi lọ́lá.
Bàbá fagbára dá mi lọ́lá.
Bàbá fagbára dá mi lọ́lá.
Bàbá fagbára dá mi ó sọ̀rọ̀.
Bàbá fagbára dá mi lọ́lá.
Bàbá fagbára dá mi lọ́lá.
Bàbá fagbára dá mi lọ́lá.
Bàbá fagbára dá mi lọ́lá o.
Bàbá fagbára dá mi lọ́lá.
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 Bàbá fagbára dá mi lọ́lá o.
Bàbá fagbára dá mi lọ́lá.
Ayérayé fagbára dá mi lọ́lá.
Bàbá fagbára dá mi lọ́lá.
Bàbá fagbára dá mi lọ́lá o.
Bàbá fagbára dá mi lọ́lá.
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 Bàbá fagbára ó yá.
Bàbá fagbára dá mi lọ́lá.
Agbára Ọlọ́run o.
Bàbá fagbára dá mi lọ́lá.
Agbára dà, agbára dà, agbára dà.
Bàbá fagbára dá mi lọ́lá.
Bàbá fagbára dá mi lọ́lá.
Agbára máa bọ̀.
Bàbá fagbára dá mi lọ́lá.
Agbára máa bọ̀.
Bàbá fagbára dá mi lọ́lá.
Agbára máa bọ̀.
Bàbá fagbára dá mi lọ́lá.
Agbára.
Bàbá fagbára dá mi lọ́lá.
Agbára.
Bàbá fagbára dá mi lọ́lá.
Agbára.
Bàbá fagbára dá mi lọ́lá.
Agbára Ọlọ́run.
Bàbá fagbára dá mi lọ́lá.
Bàbá fagbára dá mi lọ́lá.
Yèkè torí mo sẹ́ńdàlíà.
Bàbá fagbára dá mi lọ́lá.
Yakata mo so torí mo sẹ́ńdàlí kaba.
Bàbá fagbára dá mi lọ́lá.
Bàbá fagbára dá mi lọ́lá.
Power of God.
Bàbá fagbára dá mi lọ́lá.
Bàbá fagbára dá mi lọ́lá.
Bàbá fagbára dá mi lọ́lá.
Agbára
Bàbá fagbára dá mi lọ́lá.
Bàbá fagbára dá mi lọ́lá.
Bàbá fagbára dá mi lọ́lá.
agbára dé o.
Bàbá fagbára dá mi lọ́lá.
Agbára dé o. Agbára dé o.
Bàbá fagbára dá mi lọ́lá.
Bàbá fagbára dá mi lọ́lá.
Ẹnì kìíní nìyẹn o, ẹnì kejì, ẹnì
Bàbá fagbára dá mi lọ́lá.
Bàbá fagbára dá mi lọ́lá.
kẹta, ẹgbẹ́ obìnrin yẹn lẹ́yìn, ẹgbẹ́ obìnrin yẹn lẹ́yìn bẹ́ẹ̀
Bàbá fagbára dá mi lọ́lá.
Bàbá fagbára dá mi lọ́lá.
ẹ̀rọ obìnrin yẹn lọ́wọ́.
Bàbá fagbára dá mi lọ́lá.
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 Dá mi lọ́lá.
Ríàmù sàkàtà bó ṣe tẹ́lẹ̀.
Kepalivo shekete bredegedegesh.
Aha!
That's right.
Kìtàrímọ̀ ṣe tẹ́lẹ̀ àdàlíkàbà.
Mombita ta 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 kafa tekete.
Agbára dé.
Power is here.
Agbára dé.
The power is here.
That's right.
Bẹ́ẹ̀ni o.
Change your group. Change your group.
Ẹ pààrọ̀ ẹbí tẹ́ wà.
Change your group.
Ẹ pààrọ̀ ẹbí tẹ́ wà.
Change your group.
Ẹ pààrọ̀ wọn tẹ̀ tí wí yẹn.
Lọ pààrọ̀ àyè rẹ síbòmíì.
Change your group to another place.
Ìgbà mẹ́ta la ń kọrin yẹn.
You are singing it three times.
Wò ó, tó o bá ní àìsàn kan lára rẹ, tí agbára yẹn bá ti wọlé, á lé àìsàn yẹn jáde.
Watch out. If you have any ailments in your body, once the power comes in, it will send out that sickness.
Tó o bá ní àrùn kan lára rẹ, tàbí ẹrù òkùnkùn kan, or if you have any growth in your body, as you sing this song now, suddenly that sickness, that growth will disappear.
If you have any disease in your body or any load of darkness, tó bá ní ohun tó wù nínú àgọ́ ara rẹ, bí ó ti máa kọrin yìí báyìí, lójijì, àìsàn yẹn, ohun tó wù yẹn yóò pòórá.
Are you ready?
Ṣe é ṣe tán?
Wà á di ojú ẹ, àtẹwá máa ró wà wà wà.
You close your eyes. Your clap will roar.
Bàbá fagbára dá mi lọ́lá.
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 Bàbá fagbára dá mi lọ́lá o.
Bàbá fagbára dá mi lọ́lá.
Bàbá fagbára dá mi lọ́lá.
Bàbá fagbára dá mi lọ́lá.
Bàbá fagbára ó sọ̀rọ̀.
Bàbá fagbára dá mi lọ́lá.
Bàbá fagbára dá mi lọ́lá o.
Bàbá fagbára dá mi lọ́lá.
Bàbá fagbára dá mi lọ́lá.
Bàbá fagbára dá mi lọ́lá.
Ayérayé fagbára dá mi lọ́lá.
Bàbá fagbára dá mi lọ́lá.
Bàbá fagbára dá mi lọ́lá o.
Bàbá fagbára dá mi lọ́lá.
Bàbá aha òde.
Bàbá fagbára dá mi lọ́lá.
Agbára yẹn ti dé, ó ti dé.
Ẹ gbàgbára.
Mi lọ́lá.
Bàbá fagbára dá mi lọ́lá.
Ẹ gbàgbára. Ẹ gbàgbára.
Bàbá fagbára dá mi lọ́lá.
Ẹ gbàgbára. Ẹ gbàgbára.
Bàbá fagbára dá mi lọ́lá.
Ẹ gbàgbára. Ẹ gbàgbára.
Bàbá fagbára dá mi lọ́lá.
Ẹ gbàgbára.
Bàbá fagbára dá mi lọ́lá.
Bàbá fagbára dá mi lọ́lá.
Bàbá fagbára dá mi lọ́lá.
Bàbá fagbára dá mi lọ́lá o.
Bàbá fagbára dá mi lọ́lá.
Agbára Ọlọ́run alààyè.
Bàbá fagbára dá mi lọ́lá.
Bàbá wọlé wọlé
Dá mi lọ́lá o.
Bàbá fagbára dá mi lọ́lá.
wọlé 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 wọlé
Bàbá fagbára dá mi lọ́lá.
Bàbá fagbára dá mi lọ́lá.
wọlé wọlé.
Bàbá fagbára dá mi lọ́lá.
Agbára iná o. Agbára iná o.
Bàbá fagbára dá mi lọ́lá.
Agbára iná o.
Bàbá fagbára dá mi lọ́lá.
Bàbá fagbára dá mi lọ́lá.
Agbára iná o. Agbára iná o.
Bàbá fagbára dá mi lọ́lá.
Aha, aha.
Bàbá fagbára dá mi lọ́lá.
Yes.
Ríàkàtà mọ́wò sandali agaba.
Ashanda kata brato sokoto balabas.
Keteribo sandali agaba.
Limbanto vataske pretegedeges.
Agbára dé.
The power is here.
Aha.
Bẹ́ẹ̀ni o.
Aha.
Bẹ́ẹ̀ni.
Ọmọbìnrin yẹn ò lè gbé dúró.
That sister, you can't withstand it.
Agbára Ọlọ́run ni.
It's the power of God.
Ẹ mú ọmọkùnrin yẹn. Agbára Ọlọ́run wọnú àgọ́ rẹ̀.
Enter chorister.
Agbára Ọlọ́run wọnú àgọ́ rẹ̀.
The power of God is upon her.
Agbára Ọlọ́run wọnú àgọ́ rẹ̀.
The power of God is upon him.
Ó wọnú àgọ́ ọmọkùnrin yẹn.
Is there any The power.
Agbára ni. Agbára ni.
The power.
Agbára iná.
The power of fire.
Yíyàkàbó sandalia.
Landa baske redegesh.
Màyè tẹ́ríàbò sótóríbò sandali kaba.
Shaga baske prosoto.
Ẹ mú ọmọkùnrin.
Help this brother. Help him.
Ẹ ọkùnrin lọ́wọ́ o.
Help him.
Aha.
Yes.
Aha.
Yes.
Wò bí a ti ń wo àwọn ọkùnrin lágbára.
See the way power is being released upon people.
Oh my God. Ẹ múra.
Get prepared.
Ẹ múra.
Get prepared.
Ìdàbò seketeria. Ìdàbò sàtàríbò sandalikaba. Power of God.
Agbára Ọlọ́run. Move. Rìn. Kọjá. Move. Rìn.
Thank you, Jesus.
Jésù ẹ ṣeun.
Jésù Olúwa wa.
In Jesus' mighty name.
Ẹgbẹ́ àwọn èèyàn yẹn dìde, à ń lọ nígbà tó kẹ́yìn lórí agbára yẹn.
Help these people who are going for the last time on the power.
Ó ní ìwọ ti fi agbára dì mí lámùrè.
He said, thou have girdled me with power.
Agbára tá a fẹ́ béèrè fún sìn.
The power we want to ask for now.
Bó o ti ń kọrin yẹn báyìí.
As you sing that song,
Agbára tọ́lọ́run máa rán sínú ayé, agbára àsọgbé.
the power the Lord will send into your life is the power of you talk and go.
Agbára àjẹgbé.
Eat without any evil.
Wọ́n ní kí ló èmi ló sọ̀rọ̀ sí.
You say you just talk to me.
Wàá gbà.
You will see.
Ó dẹ̀ lọ santosa, kò dẹ̀ sí tó ṣẹlẹ̀.
And he went to do all the nonsense and nothing happened.
Are you ready now?
Ṣe ṣetán.
Change your group.
Pààrọ̀ ibi tó wà yẹn kó lọ mọ́ àwọn ẹlòmíràn.
Mo mọ tí mo ń ṣe o.
I know what I'm doing.
Ntọ́lọ́run fẹ́ ká béèrè là ń béèrè yẹn.
That is what God wants us to ask.
Agbára tó fi ní ṣàìsàn lọ́dún yìí.
Power not to fall sick this year.
Ẹn,
Yes.
Kí Ọlọ́run fi agbára rẹ̀ dì ọ́ lámùrè.
Let the Lord use his power to girdle you, for you not to fall into the hands of the enemies.
Kó má bàa bọ́ sọ́wọ́ ọ̀tá. Tó o bá rí ohunkóhun gbà láàrin ọjọ́ 3, rí agbára gbà.
If you did not receive anything within 3 days, you can receive power.
Òkè ìgbà tá a bẹ̀rẹ̀, Olúwa ní ká ṣẹ́ lórí agbára fún.
When we started, the Lord asked us to ask for
Ẹ ti gbàgbé. Lọ́jọ́ ní òru kìíní, agbára fún ìrìn àjò mi.
ìrìnàjò.
Orí agbára náà la tún padà sí.
We still ended in power.
Ju ọwọ́ yẹn sílẹ̀ kó dijú ẹ.
Lift those hands and close your eyes.
Bàbá fagbára dá mi lọ́lá.
Bàbá fagbára dá mi lọ́lá.
Bàbá fagbára dá mi lọ́lá o.
Bàbá fagbára dá mi lọ́lá.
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 Bàbá fagbára dá mi lọ́lá o.
Bàbá fagbára dá mi lọ́lá.
Bàbá fagbára dá mi lọ́lá.
Bàbá fagbára dá mi lọ́lá.
Bàbá fagbára dá mi lọ́lá o.
Bàbá fagbára dá mi lọ́lá.
Bàbá fagbára dá mi lọ́lá.
Bàbá fagbára dá mi lọ́lá.
Bàbá fagbára dá mi lọ́lá o.
Bàbá fagbára dá mi lọ́lá.
Bàbá fagbára dá mi lọ́lá.
Bàbá fagbára dá mi lọ́lá.
Bàbá fagbára dá mi lọ́lá o.
Bàbá fagbára dá mi lọ́lá.
Bàbá fagbára dá mi lọ́lá.
Bàbá fagbára dá mi lọ́lá.
Bàbá fagbára dá mi lọ́lá o.
Bàbá fagbára dá mi lọ́lá.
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 Agbára Ọlọ́run.
Bàbá fagbára dá mi.
Bàbá fagbára dá mi lọ́lá o.
Bàbá fagbára dá mi lọ́lá.
Bàbá fagbára dá mi lọ́lá.
Bàbá fagbára dá mi lọ́lá.
Ayérayé.
Bàbá fagbára dá mi lọ́lá.
Agbára iná o.
Bàbá fagbára dá mi lọ́lá.
Ẹ mú ọmọkùnrin yẹn o.
Bàbá fagbára dá mi lọ́lá. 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 Bàbá fagbára dá mi lọ́lá.
Agbára o.
Bàbá fagbára dá mi lọ́lá.
Agbára Ọlọ́run o.
Bàbá fagbára dá mi lọ́lá.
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 Bàbá fagbára dá mi lọ́lá o.
Bàbá fagbára
Gbàtàgbára Ọlọ́run dé ní ọjọ́ Pẹ̀ntíkọ́sì, ta ìfojú sọ́nà parí, torí wọ́n rí ẹ̀mí Olúwa rán agbára.
Rán agbára
Yeyeyeye.
Agbára Olúwa.
Rán agbára.
Agbára Olúwa. Yóò sì baptist wa.
Rán agbára.
Agbára Olúwa.
Yeyeyeye.
Agbára Olúwa. Agbára Olúwa. Ó sì baptist wa.
Tẹ ọwọ́ rẹ méjèèjì, Olúwa, àwọn wo ló ṣetán?
Lord, who are those who are ready?
Rán agbára rẹ sínú wọn.
Send the power to them now.
Ẹ gba agbára.
Receive power.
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 Ẹ gba agbára.
Receive power. Receive power.
Yes.
Bẹ́ẹ̀ni.
Likata mo sandali akaba. Mo pè fún agbára Ọlọ́run.
I call for power.
Mo pè fún agbára Ọlọ́run.
I call for power.
Gbọ́ tí n bá ti sọ pé agbára Ọlọ́run alààyè.
Once I say power of the living God,
Ọwọ́ yẹn méjèèjì á wà lókè wá ní sọ̀kalẹ̀.
Your two hands above you will say, come down.
Agbára tó nílò fún ìrìn àjò la fẹ́ fún ọ yẹn o.
You want to receive the power for the journey.
Agbára Ọlọ́run alààyè.
Power for the living God.
Yes.
Bẹ́ẹ̀ni.
Yes.
Bẹ́ẹ̀ni.
Ríàbò sàkàbà. Aha.
Bẹ́ẹ̀ni.
Ẹnu obìnrin yẹn lọ́wọ́.
Help that sister.
Ẹ̀ràn lọ́wọ́, ẹ̀ràn lọ́wọ́, ẹ̀ràn lọ́wọ́.
Help her, help her.
Mo lọ ní ìgbà kejì.
I go the second time.
Agbára Ọlọ́run alààyè.
Power of the living God.
Yes.
Bẹ́ẹ̀ni.
Yes.
Bẹ́ẹ̀ni.
Agbára dà.
Where's the power?
Agbára dà.
Where's the power?
Wọlé sóbìnrin yẹn lára.
Enter that sister.
Wọlé sí ọkùnrin yẹn lára.
Enter that brother.
Wọlé sí lára.
Enter them.
Wọlé sí lára.
Enter.
Agbára Ọlọ́run alààyè.
Power of the living God.
Yéé bàkàtàbà.
Shapalemos.
That's right. Aha. That's right.
Bẹ́ẹ̀ni.
Òru agbára, òru ìdájọ́.
The night of power. The night of judgment.
Ó kù ìgbà mẹ́ta.
Three more times to go.
Agbára tí agbára ọ̀tá òfin ní borí rẹ̀ là ń béèrè.
Power that the power of enemies cannot overpower.
Agbára tó fi rìnrìn àjò ọdún yìí láì farapa.
Power to journey without injury.
Bí ọwọ́ méjèèjì sókè.
Lift up your two hands.
Ó máa kígbe.
You will cry out.
Agbára Ọlọ́run
Power of the living God.
Yes.
Bẹ́ẹ̀ni.
Aha.
Bẹ́ẹ̀ni.
Gbàgbára.
Receive power.
That's the power. That's the power.
Agbára ni agbára ni agbára ni agbára Ọlọ́run ni ẹ̀.
That's the power. That's the power of God.
Bẹ́ẹ̀ni.
Power of God. Power of God.
Agbára Ọlọ́run.
Láti ọ̀dọ̀ ọkùnrin lọ sí ọ̀dọ̀ obìnrin.
From the brothers to the sisters.
Láti ọ̀dọ̀ obìnrin lọ sí ọ̀dọ̀ ọkùnrin.
From the sisters to the brothers.
Láti ọ̀dọ̀ ọmọdé lọ sí ọ̀dọ̀ àgbà.
From the brothers young to the old.
Ìgbà tó kẹ́yìn lélẹ́yìn.
This is the last time.
Sọ̀kalẹ̀ nìkan ló máa sọ.
You will say just fall.
Ohùn rẹ̀ á lọ sókè.
Your voice will be loud.
Ẹsẹ̀ rẹ̀ á tán nílẹ̀.
And your legs will leave the ground.
Agbára
Oh, the living God.
Gbàgbára. Gbàgbára.
Receive power.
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 Likabo satandaliaba. That's it. Ẹnu obìnrin yẹn lọ́wọ́, ẹnu obìnrin yẹn lọ́wọ́.
Sister, help her.
Ẹnu obìnrin yẹn lọ́wọ́.
Help her.
Aha.
Yes.
Òjò agbára máa rọ̀.
Where the rain of power fall.
Ta ló ṣe tán? Òjò agbára máa rọ̀.
Rain of power fall. Rain of power fall.
Òjò agbára máa rọ̀.
Rain of power fall.
Òjò agbára máa rọ̀.
Rain of power fall. Rain of power fall.
Òjò agbára máa rọ̀.
Rain of power fall.
Òjò ẹ̀mí mímọ́ yóò rọ̀. Jẹ́ kó rọ̀ sórí mi. Òjò ẹ̀mí mímọ́ yóò rọ̀. Jẹ́ kó rọ̀ sórí mi.
Aṣọ lọ́rùn àwọn kan.
Clothes are being changed upon some people.
À ń gba aṣọ aláìlágbára lọ́rùn rẹ̀.
We are taking powerless garments now.
À ń wọ̀ ní aṣọ agbára.
Our placing upon you the garment of power.
Àwọn ní aṣọ agbára.
The garment of power.
Àwọn ní aṣọ agbára.
The garment of power is placed upon you.
Àwọn ní aṣọ agbára.
The garment of power. The garment of power.
Àwọn ní aṣọ agbára.
The garment of power is upon you.
Àwọn ní aṣọ agbára. Àwọn ní aṣọ agbára.
The garment of power.
Yes.
Man,
Thank you, Jesus.
this was That's the garment of power.
Aṣọ agbára nìyẹn o. Aṣọ agbára nìyẹn.
That's the garment of power.
Àwọn ní aṣọ agbára.
Power.
Yes.
Bẹ́ẹ̀ni.
Aha, aha.
Bẹ́ẹ̀ni o.
Jésù Olúwa wa.
In Jesus' mighty name.
Ọ̀yá wa tẹ́wọ́ méjèèjì síwájú.
Stretch your two hands now.
Agbára Ọlọ́run tó fi rìnrìn àjò ọdún yìí láì farapa.
The power of God to journey this year without injury.
Ta ló ṣe àmì?
Who will say amen?
Ó yá gba agbára náà.
Receive this.
Agbára àjẹgbé.
Power to eat and go scot-free.
Agbára àsọgbé.
Power to speak and go scot-free.
Ó yá gba agbára náà.
Receive the power.
Agbára tí ọfà ọ̀tá òfin ní lágbára lára rẹ̀.
Power that will render the power of the enemies impotent.
Ó yá gba agbára náà.
Receive the power.
Agbára tó dàpọ̀ mọ́ iná.
Power coupled with fire.
Iná tó dàpọ̀ mọ́ agbára.
Fire coupled with power.
Àwọn mẹ́tàlá yẹn dà.
We are those 13.
Agbára tó dàpọ̀ mọ́ iná.
Power with fire.
Iná tó dàpọ̀ mọ́ agbára.
Fire with power.
Agbára tó dàpọ̀ mọ́ iná.
Fire with power.
Iná tó dàpọ̀ mọ́ agbára.
Fire with fire.
Agbára tó dàpọ̀ mọ́ iná.
Fire with fire.
Iná tó dàpọ̀ mọ́ agbára.
Fire with power.
Tó bá rí àmì mẹ́tàlá ṣe.
You can say three amen.
Ó yá gba agbára.
Receive power.
Yes. Yes.
Bẹ́ẹ̀ni.
Yes. Yes.
Bẹ́ẹ̀ni.
Ó ní fẹ́ẹ̀lì àmì mẹ́tàlá 13 fáwọn èèyàn mẹ́tàlá.
You will say 13 amen. For 13 people.
Mo sọ ọ́ ní ìgbà kejì.
I say the second time.
Agbára tó dàpọ̀ mọ́ iná.
Power with fire.
Iná tó dàpọ̀ mọ́ agbára.
Fire with power.
Agbára tó dàpọ̀ mọ́ iná.
Fire with power.
Iná tó dàpọ̀ mọ́ agbára.
Fire with power.
Àwọn mẹ́tàlá tó ṣe tán dà. Tí wọ́n bá dẹ̀ pé 130.
13 people that are ready. And there can be 130.
Tí wọ́n bá dẹ̀ pé 230.
There can be 230.
Tí wọ́n bá dẹ̀ pé 430.
There can be 430.
Ó yá gbàgbára.
Receive power.
Yes. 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 Agbára. Agbára.
Power.
Wọlé.
Enter.
Wọlé.
Enter.
Wọlé.
Enter.
Yes. Ayériàmọ̀ sàkàbà.
Levila satapatalaba. Zufata pontakiate.
That's right.
Bẹ́ẹ̀ni.
That's right.
Bẹ́ẹ̀ni.
Ó ṣeun Olúwa.
Thank you, Lord.
Oh, èyí lágbára o.
This is powerful.
Ní orúkọ Jésù Kristi Olúwa wa.
In Jesus' mighty name we have prayed.
Ẹ gba àdúrà tí mo gbọ́ yìí bákan náà.
Pray this prayer I've heard as well.
Ta ló ń dènà dèmí lójú àlá tó ń já eré gbà lọ́wọ́ mi?
Who is blocking me in my dream to hijack my goodness?
Àwa ṣe ọwọ́ ẹ méjèèjì báyìí.
You will do your tears like this.
Ẹ̀yin áńgẹ́lì ológun o.
Angels of war.
Ẹ lúbọ̀lẹ̀, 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 lúbọ̀lẹ̀.
Beat him down. Beat him down. Beat him down. Beat him down.
Ẹ gbàdúrà.
Beat him down. In the name of Jesus.
Bàbá mi o.
My Father.
Ta ló ń dènà dèmí lójú àlá tó ń gba eré mi lọ́wọ́ mi?
Who is blocking me in the dream to snatch my goodness?
Áńgẹ́lì ológun o. Ó yá lúbọ̀lẹ̀, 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 lúbọ̀lẹ̀.
Angels of war. Beat him down. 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 Beat him down.
Ṣé àdúrà ló ń gbà yìí?
Are you praying at all?
Lúbọ̀lẹ̀,
Beat him down.
lúbọ̀lẹ̀,
Beat him down.
lúbọ̀lẹ̀.
Beat him down.
Ta ló ń dènà dèmí?
Who is blocking me?
Oh my God.
Ọlọ́run mi.
Lójú àlá mi tó ń gbàre lọ́wọ́ mi.
In my dream that is taking my goodness.
Áńgẹ́lì Olúwa o.
Angels of war.
Lúbọ̀lẹ̀.
Beat him now.
Jésù Olúwa wa.
In Jesus' name we pray.
Obìnrin kan wà nínú ìpàdé.
There's a sister in this gathering.
Ẹ̀mí Olúwa sọ pé oyún máa ń wálẹ̀ lára rẹ̀.
The Spirit of the Lord said you normally have miscarriage.
Lójú àlá náà dẹ̀ ti ń gba èrè yẹn. Níbo ló wà máa sáré bọ̀?
And it happens in the dream.
Gbogbo yẹn já tó àdúrà yẹn gbà.
Wherever you are, run for.
Bó ṣe máa gbàdúrà yẹn rèé.
You will pray like this.
Ta ló ń dènà dè mí lójú àlá?
Who blocks me in the dream?
Ṣé wọn lóbìnrin yẹn?
Are you the sister?
Gbogbo ipá yín ni ká fi gbàdúrà yẹn tẹ̀ ń jáde.
You pray with all your strength.
Ẹ máa wá yí àdúrà yẹn po.
You will pray like this.
Gbogbo agbára tó ń dènà dè mí lójú ayé àti lójú àlá tó ń já eré gbà lọ́wọ́ mi.
Every power blocking me in the physical and in the dream that snatch my goodness.
Ó wà ní sọ pé ẹ̀yin áńgẹ́lì Ọlọ́run.
You won't say angels of God.
Wà ní ẹ̀yin áńgẹ́lì ológun o.
You will say angels of war.
Ẹ lúbọ̀lẹ̀.
Beat them down. Beat them down.
Ìwọ náà wàá máa fi ọwọ́ ẹ practice ẹ lúbọ̀lẹ̀.
You will practicalize it.
Ó yá gbàdúrà.
In the name of Jesus.
Ẹ̀yin obìnrin tẹ́ wà wájú yẹn ẹ gbàdúrà o.
You the sisters who are not praying.
Lúbọ̀lẹ̀, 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 lúbọ̀lẹ̀.
Beat him now. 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 Beat him now.
Jésù Olúwa wa.
In Jesus' mighty name.
Ẹ̀já tún àdúrà yẹn gbàṣẹ́ rẹ̀ ń tẹ̀ wá wájú ẹ̀ gbàdúrà yẹn dáadáa rárá.
Those of you in front, you did not pray very well at all.
Ẹ̀yin á ní ọkọ ọ̀run tó ń dènà dèmí lójú àlá.
You will say, spiritual husband blocking me my dream.
Tó ń gba èrè ọmọ sọnù lọ́wọ́ mi.
That is taking my goodness.
Ẹ̀yin áńgẹ́lì ológun o.
Angels of war, beat him down.
Ẹ lù ú bolẹ̀. Àwa fi gbó. Ṣebóbìnrin ni yín ẹ mọ bẹ́ẹ̀ ṣe ń lo àbàrá náà.
You know how to use those your slaps.
Ẹ bá fẹ́ nu àwọn ọmọ ẹgbẹ́ tí máa ń lo àbàrá yẹn.
You know how to slap your children on the back.
Wọ́n máa ṣú wọn ní àbàrá.
You issue them.
Ìfọ́tí ìgbárùn.
You slap them. All those African ones.
Lu wọ́n bọ́lẹ̀.
Beat them down.
Ẹ̀yin tẹ́ wà ní ìjọ, ta ló ń dènà dèmí níbi iṣẹ́ mi?
Everyone in church who is
Ta ló ń dènà dèmí níbi àṣeyọrí mi?
who is blocking me my place of success?
Tó ń gbọ́ eré sọnù lọ́wọ́ mi.
That is taking away my goodness.
Ẹ̀yin áńgẹ́lì ológun o.
Angels of war.
Ẹ lù ú bọ́lẹ̀.
Beat him down.
Ariwo àdúrà.
In the name of Jesus.
Ah, Jésù mi ò kúṣẹ́. Óyá, lúbọ̀lẹ̀, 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 lúbọ̀lẹ̀.
Yes. Beat him down. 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 Beat him down.
Aha, omi ẹ̀ káre, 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 lúbọ̀lẹ̀.
Beat him down. That woman, well done. Well done. Well done. Beat him down.
Ríàmù sàkàtàbà. Kẹ́ríàmù sàndàlíàmù.
Yes.
Yes.
Bẹ́ẹ̀ni.
Jésù Olúwa wa.
In Jesus' name we pray.
A part ẹlẹ́gbàá yẹn wá gba B part ẹ̀.
Pray the B part now.
Ire tí wọ́n dènà dèmí gbà lọ́wọ́ mi.
Goodness that I was blocked and snatched from.
Lójú ayé àti lójú àlá.
In the physical and in the dream.
Wọ́n máa wá kígbe mọ́ gbà padà.
You say I will come back.
Ariwo àdúrà.
In the name of Jesus.
Yes. Oh my God.
Goodness that was taken from me through snatching.
I recover back.
Yes.
Bẹ́ẹ̀ni.
Jésù Olúwa wa.
In Jesus' name we pray.
Ẹ̀yin obìnrin tẹ́ wà wájú ẹ di ara yín lọ́wọ́ mú.
Those of you in front, hold yourselves now.
Mo dúró lórí májẹ̀mú àánú ìpè mi.
I stand upon the covenant of mercy of my God.
Mo pàṣẹ sínú ayé yín.
And I decree into your life.
Alágbára tó ń dènà dè yín lójú àlá.
That powerful one blocking you in the dream.
Tó ń gba èrè ọmọ sọnù lọ́wọ́ yín.
That takes the goodness of your child.
Tí àmì yín bá sán bí àrá.
So you make a run like thunder.
Ó yá áńgẹ́lì Olúwa lúbọ́lẹ̀.
Angels of war, beat them down.
Dàbò sekeriamo sandalia. Ìwọ ọkọ ọ̀run tó ń dènà dé àwọn èèyàn yìí lójú àlá.
You spiritual husband. Blocking those people in their dreams.
Àkọ́pẹ́ tẹ́ḿpìlì Ọlọ́run lé àwọn èèyàn yìí ṣe.
It is written their bodies is the temple of the Lord.
Ẹni bá sì bà tẹ́ḿpìlì Ọlọ́run jẹ́ máa ń bà á jẹ́ ni.
He that defiles the temple of the Lord shall be defiled.
Nítorí náà, ìwọ ọkọ ọ̀run
Who said as for?
You spirit husband.
tó ń dènà dé àwọn èèyàn yìí.
Blocking those people.
Tó ń gba èrè ọmọ sọnù lọ́wọ́ wọn.
Taking the goodness of their children.
Áńgẹ́lì ológun o.
Angels of war.
Ó yá lúbọ̀lẹ̀.
Beat him down.
Àṣẹ jáde láti òní pé ẹ lọ lóyún ayọ̀.
Authorities released from today now. Go and be pregnant.
Kò sì ní wálẹ̀.
And you won't have miscarriage.
Ẹni tó dẹ̀ ti ní láàrin yìí kò ní wálẹ̀.
The person that has among you will not lose it.
Ẹ̀yin tẹ́ máa nígbà tẹ́ bá délé kò ní wálẹ̀.
Those of you that you have when you get home, it will not come down.
Ẹ ó rù ú fún oṣù 9.
You will carry it for 9 months.
Ẹ ó sì bí láyọ̀ ní oṣù 9.
And you will give birth in the ninth month.
Ẹ ò sì ní bí òkú ọmọ.
You will not give birth to a stillbirth.
Alààyè lẹ ó bí.
You will give birth to a live living child.
Ìyá wà láyé.
The mother will be alive.
Ọmọ náà á wà láyé.
And the child will be alive.
Bàbá ò sì ní di àwátì.
And the father will not be missing.
Jésù Olúwa wa.
In Jesus' name we pray.
A sì wà nínú àdúrà ìdájọ́.
We are still in judgmental prayers.
Alágbára wo ló wà nídìí ọ̀rọ̀ mi?
Who are the power supervising my case?
Wọ́n wá dá ọjọ́.
You will give them dates.
Bóyá àdúrà mi dẹ̀ ti le jù.
Maybe my prayers are too tough.
Alágbára òkùnkùn wo ló wà nídìí ọ̀rọ̀ mi?
Who is that powerful one supervising my case?
Kí oṣù January ò tó parí.
Before the end of the month of January.
Ẹ̀yin ọ̀run ẹ kéde òbítúárì rẹ̀.
Oh, heaven announced it officially.
Ẹ sọ di àdúrà.
In the name of Jesus.
Ṣé àdúrà ló ń gbà yẹn?
Are you praying at all?
Alágbára wo ló wà nídìí ọ̀rọ̀ mi?
Who is that powerful one in charge of my case?
Kí oṣù January yìí ó tó parí.
Before the end of this January.
Ẹ kéde òbítúárì rẹ̀.
Yes.
Bẹ́ẹ̀ni.
Yes.
Bẹ́ẹ̀ni.
Jésù Olúwa wa.
In Jesus' name we pray.
Ok, bọ̀dá yẹn, ẹ̀yin náà ni, ok, ẹ má bọ̀.
My brother, come.
Bọ̀dá, ẹ̀yin kọ́? Bọ̀dá, ẹ̀ ok, brother Deji ni ẹ, ẹ̀yin lẹ ní ọ̀rọ̀ yìí, ẹ̀yin náà ti jáde, ó dà ti pé méjì ni, ẹ má bọ̀, ẹ má bọ̀, ẹ gbà á.
Pray.
Ìyanu tí orin ọpẹ́ rẹ̀ kì í tán.
The miracle that the songs of thanksgiving never cease.
Olúwa fi lé mi lọ́wọ́ kí n tó kúrò lórí òkè.
Lord, give to me before I leave this mountain.
Àdúrà yẹn ò yé yín.
You don't understand.
Tó bá rántí báyìí, èmi ló ṣe yìí fún.
When you remember, it's me you have done this for.
Kò bá jẹ́ ọdún 10 ni. Tó bá rántí oore yẹn, á máa bú.
Even in the next 10 years, when you remember the goodness, you will just continue to sing.
Ẹ kígbe.
Cry out.
Gbogbo yẹn jájọ gbà.
Everyone, let's pray.
Táwọn bọ̀dá yóò bá gbà dáadáa yẹn gbà.
If these brothers don't pray,
Ìyanu tí orin ọpẹ́ rẹ̀ kì í tán.
miracle that its songs of thanksgiving does not stop.
Kí tó kúrò lórí òkè yìí.
Before I leave this mountain, Lord, give to me.
Olúwa fi lé mi lọ́wọ́. Ẹ sọ ní àdúrà.
In the name of Jesus.
Ẹ gbàdúrà.
Pray.
Ìyanu tí orin ọpẹ́ rẹ̀ kì í tán.
Miracle that its songs of thanksgiving does not stop.
Kí n tó kúrò lórí òkè.
Before I leave this mountain, Lord, give it to me.
Olúwa fi lé mi lọ́wọ́. Obìnrin yẹn gbàdúrà yẹn fún ọkọ rẹ.
Pray that prayer for your husband.
Màmá gbàdúrà yẹn fún ọmọ rẹ.
Women, pray for your children.
Ìyanu tí orin ọpẹ́ rẹ̀ kì í tán.
That miracle that the son of thanksgiving does not stop.
Olúwa ṣe fún mi.
Lord, do it for me.
Ṣe fún mi.
Do it for me.
Fi lé mi lọ́wọ́.
Give it to me.
Kí n tó kúrò lórí òkè.
Before I leave this mountain.
Jésù Olúwa wa.
In Jesus' name we pray.
Ẹ má lọ sí àyè yìí.
Go back to your seat.
Ó ti rí bẹ́ẹ̀.
So shall it be.
Ẹgbàá méjì tó gbà tó máa lọ.
Pray the last two before we go.
Olúwa, lọ́dún 2019 yìí,
Lord, in this year 2019,
jẹ́ kí agogo ayọ̀ ó máa dún lójoojúmọ́ nínú ilé mi.
let the bell of joy ring in my house on daily basis.
Ta ló ní àdúrà yẹn? Ó yá sọ ní àdúrà. Bàbá mi o.
My Father, Lord, in year 2019,
Olúwa, ní ọdún 2019 yìí, jẹ́ kí agogo ayọ̀ kó máa dún nínú ilé mi ní ojoojúmọ́.
let the bell of joy always sound in my house on daily basis.
Lójoojúmọ́.
On daily basis.
Kó máa lù.
Let it ring.
Kó máa lù.
Let it sound.
Kó máa lù.
Let it sound.
Kó máa lù.
Let it be rang.
Kó máa lù.
Let it ring.
Jésù Olúwa wa.
In Jesus' name we pray.
Lára àwọn àdúrà tí mi ò lè ṣe kí n má gbà lọ́dọọdún.
One of the prayers I can't do without praying on yearly basis.
Mo fẹ́ fún as bonus mark.
I want to give you as a bonus mark.
Kí ló wá pray fún àwọn èèyàn kan.
One came to pray for some people.
Olúwa, láti òní lọ títí tí ọdún yìí máa fi parí,
The Lord, as from today, throughout this year,
ẹ gbé ìrànlọ́wọ́ ojoojúmọ́ dìde fún mi.
give me a daily assistance.
Ariwo àdúrà!
In the name of Jesus.
Bàbá mi o.
My Father,
Olúwa, láti òní lọ títí tí ọdún yìí yóò fi parí.
as from today till the end of the year, are you praying at all?
Àṣẹ àdúrà ló ń gbà yẹn. Ẹ gbé ìrànlọ́wọ́ ojoojúmọ́ dìde fún mi.
Give me daily assistance.
Láti òní lọ títí tí ọdún yìí yóò fi parí.
As from today till the end of the year, give me daily assistance.
Ẹ gbé ìrànlọ́wọ́ ojoojúmọ́ dìde fún mi. Ẹ gbé ìdìde Olúwa.
Give me daily assistance.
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 Jésù Olúwa wa.
In Jesus' name we pray.
Ẹ jókòó sí àyè yín.
Go back to your seat.
Gbogbo ẹ̀yin tẹ́ ẹ dá ọjọ́ ayọ̀ sọ́nà lọ́dún yẹn máa bọ̀ kẹ́ wá wólẹ̀ mi báyìí.
Those of you that have a day of celebration ahead of you this year, come forward.
Ìsọ̀rí àwọn èèyàn márùn-ún ni mo fẹ́ gbàdúrà fún.
I want to pray for 5 categories of people.
Ẹ̀yin tẹ́ ẹ dá ọjọ́ ayọ̀ sọ́nà.
Those of you who have a day of celebration ahead, as you come out to sing this song.
Bẹ́ẹ̀ tí ń bọ̀ níta yẹn ẹ máa kọrin. Èmi tí mo dájọ́ ayọ̀, èmi àrówó fi ṣe, bọ́tà fẹ́ bọ́tà kọ̀, èmi àrówó fi ṣe.
Ro fi ṣe fẹ́ bọ́tà kọ́, èmi ro
Kí ló sọ? Èmi tí mo dájọ́ ayọ̀, èmi àrówó fi ṣe, bọ́tà fẹ́ bọ́tà kọ̀,
èmi tí mo dájọ́, èmi àrówó fi ṣe, èmi àrówó fi ṣe,
èmi tí mo dájọ́ ayọ̀, èmi àrójú fi ṣe, èmi àrójú fi ṣe, bọ́tà fẹ́ bọ́tà kọ̀, èmi
tàfẹ́ bọ́tà kọ́, àrójú fi ṣe,
àrójú fi ṣe,
èmi àrójú fi ṣe,
èmi àrówó fi ṣe, èmi àrówó fi ṣe, èmi àrówó fi ṣe, èmi àrówó fi ṣe.
èmi àrójú fi ṣe, èmi àrójú fi ṣe, èmi àrówó fi ṣe, èmi àrówó fi ṣe.
Ní
In the name of Jesus.
Àmín yín ò jiná.
Your amen is not done.
Ó sì wà lórí iná.
It's still on fire.
Ní orúkọ Jésù.
In the name of Jesus.
Ọjọ́ ayọ̀ tó dá sọ́nà ní 2019.
The day of joy ahead of you in 2019.
O máa rójú fi ṣe.
You shall witness it.
Ṣàmín dáadáa, o máa rójú fi ṣe.
You shall witness it.
O máa rówó fi ṣe.
You will do it with money.
Ọ̀tá fẹ́.
Whether the enemies like it or not.
Ọ̀tá kọ̀. Ọjọ́ ayọ̀ yẹn á wá sáyé.
That day of joy will come to pass.
Ọjọ́ ayọ̀ náà ò ní yẹ̀.
That day of joy will not miss.
Jésù Kristi Olúwa wa.
In Jesus' name we have prayed.
Ẹ padà sí àyè.
Let's rise up for the grace.
Let's share the grace.
Bí a ti ń lọ báyìí, ojú Ọlọ́run kó máa bá wa lọ.
As we go, the face of the Lord go with us.
Ẹ jọ̀wọ́, ẹ jẹ́ á nawọ́ sí bàbá wa nínú Olúwa.
Let's stretch forth our hands to our Father in the Lord.
Láti ìgbà tí a ti wà níbí ni Ọlọ́run ti ń lò wọ́n.
The Lord has been using them ever since we've been here.
Àwọn ni Ọlọ́run fún ní ìran yìí tí ó sì gbé iṣẹ́ náà lé lọ́wọ́.
God has given them this vision. He has placed the work in his hands.
Wọ́n ti bomirin wá.
He has
Ẹ jẹ́ kí àwa náà pàápàá ká nawọ́ sí wọn, ká gbàdúrà fún wọn gẹ́gẹ́ bí ẹ̀mí Ọlọ́run bá ti darí wa.
our hands to him to pray for him. The Spirit of the Lord leads
Ó yá, àdúrà. Ẹ jẹ́ á gbàdúrà fún, ẹ jẹ́ á gbàdúrà fún wọn. Let us be sincere to pray for this man of God right from the bottom of our heart. Let us speak a word of God to his life and to his ministry. Ní orúkọ Jésù Kristi Olúwa wa. Ọlọ́run tó fún yín ní ìran yìí,
The God that has given you this vision
tí yóò dẹ̀ dalẹ̀ yín, tẹ́yìn náà ò dalẹ̀ rẹ̀, Àwa ọmọ Ọlọ́run a gbàdúrà fún yín nínú iṣẹ́ ìránṣẹ́ yìí.
and has not failed you, and you've not failed as well. We children of God pray for you. In this ministry,
Lórúkọ Jésù, ẹ ò ní dàdàkúdà.
in the name of Jesus, you will not become useless.
A gbàdúrà wípé ọwọ́ Ọlọ́run kò ní kúrò nínú ayé yín.
Pray that the hand of God will not leave you.
Ní orúkọ Jésù, òróró yín kò ní gbẹ.
In the name of Jesus, your oil will not
Ní orúkọ Jésù, agbára Ọlọ́run nínú ayé yín yóò mọ pọ̀ sí i.
Power of God in your life shall be multiplied.
Ogun ológun, wàhálà oníwàhálà kò ní di tiyín.
You will not be a partaker of someone else's
Ọ̀pọ̀ Ọlọ́run, ìmọ̀ Ọlọ́run tẹ́ ẹ fi máa ṣe, tí ẹ fi mọ̀ ọ́ ṣe, lórúkọ Jésù, Ọlọ́run yọ̀ọ̀da rẹ̀ fún yín.
Godly wisdom released to you.
Ní orúkọ Jésù, ẹ ò ní wọ ìtìmọ́lé àìsàn.
You will not be sick.
Àwọn ọmọ ò ní wọ ìtìmọ́lé àìsàn.
Children will not be sick.
Aya ò ní wọ ìtìmọ́lé àìsàn.
Wife will not be sick.
Àwọn ogun tó ń síyàn lọ́wọ́ iṣẹ́ lójijì, bí ikú, bí àìsàn, lórúkọ Jésù Kristi, mo ní kò ní tọ́ sí yín.
Battles that makes one stop, Shall not come upon you.
Ẹ̀jẹ̀ Jésù kò máa ṣàn lórí yín.
The blood of Jesus.
Nígbà tí a ó wà ní next time, lórúkọ Jésù, àyè yìí ò ní ṣòfò.
Is to become your
Ògo ni fún orúkọ ọlá àti Ọlọ́run.
Glory to the name of God.
Nínú orere gbogbo, ẹ ó máa pọ̀ sí i.
Goodness you shall increase.
Ní orúkọ Jésù Kristi ní àgbàdúrà. Kí oore ọ̀fẹ́ Jésù Kristi Olúwa wa, ìfẹ́ ti Bàbá, ti Ọmọ, ti Ẹ̀mí Mímọ́, kó wà pẹ̀lú wa lónìí àti láéláé.
Jesus mighty. The grace of the Lord Jesus the love of the Father, the Son, the Holy Spirit, the rest now and forevermore.
Ẹ jọ̀ọ́, a rí fóònù yìí.
This phone was found.
Ẹni tó bá ní kan wá gbà á.
The owner come and claim it.
Ẹ jọ̀ọ́, after dialoguing with the men of God, because of the only that date is suspended now.
Lẹ́yìn ìgbà tí a bá wọn Àti mú ọjọ́ yẹn dúró náà.
The new date will be communicated.
A máa sọ ọjọ́ tó ń bọ̀.
I respect the men of God and I respect your office.
Mo bu ọlá fún àwọn ìránṣẹ́ Ọlọ́run yìí.
So that date is suspended now. We'll give you the new date.
A máa fún yín ní ọjọ́ tó ń bọ̀.
If your prayer has been answered, 21 Jericho destroying.
Tí àdúrà rẹ bá ti gbà.
Hallelujah! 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 Before you will shout fire here, listen to this.
Fire.
Some people said I don't pick calls again.
Àwọn kan wípé mo kì í gbé ẹ̀rọ ìbánisọ̀rọ̀, kì í ṣe ẹjọ́ mi.
It is not my fault. Let's just use this number alone.
Ẹ jẹ́ ká fi nọ́mbà yìí.
If all of you be calling me
Tí gbogbo yín bá ń gbè lọ́jọ́ kan,
in a day, is it possible for me to answer all of you?
ṣó ṣeé ṣe fún mi láti dá gbogbo yín lóhùn?
But if you call me and I didn't pick your call, please don't send WhatsApp. Send SMS.
Ẹ fi àtẹ̀jíṣẹ́
I'll be able to call you back.
Tó màá lè pè padà.
Ẹ jọ̀ọ́, kì í ṣe gbéraga o.
It's not pride.
Èmi ò ń gbéraga. When you call me, I answer your call.
I'm not proud. Tó bá pè màá
God bless you. Ẹ lọ bá èèyàn méjì, ẹ pariwo fire yayayaya. Number one.
Number two, number three, number four, number five, number six, number seven.